Arábìnrin kan mà ló ti kígbe síta tó sì ń sunkún yọ̀bọ̀ wípé, "Ẹ dákun, ẹ ṣàánú mi lọ́wọ́ arákùnrin kan tí mo ti fẹ́ rí." Ìṣe larákùnrin máa ń fi ìhòòhò òun ṣọwọ́ sí gbogbo èèyàn lórí ẹ̀rọ ayélujára o, tó sì ń sọ wípé gbogbo ayé ló máa rí ìhòòhò òun. Ìlà arábìnrin fi kígbe síta o, tó sì ń bẹ gbogbo ọmọ Nàìjíríà wípé kó dákun, kó dábọ̀, kó máa bá òun bẹ arákùnrin yìí kó tó di pé ó ba ayé òun jẹ́. Òun mà sì kéré nínú ayé, òun ò mà tí ì lọ́kọ, òun ò mà tí ì bímọ. Tó bá fi lọ di wípé arákùnrin yìí fi ìhòòhò òun ṣọwọ́ sí gbogbo àgbáyé, òun ò mà ní rọ́kọ fẹ́ láyé. Ẹ dákun, ẹ mà ṣàánú mi, lárábìnrin máa ń pariwo. Iná àtẹnubọ̀rọ̀ ó ló mà ní tó fa bìkọ́sì kó tó di pé àwòrán ìhòòhò òun ó bọ́ sí ọwọ́ arákùnrin. Ẹ mà wá gbọ́ gbogbo ọ̀wọ́ àṣírí ńláńlá tó ń bẹ láàrin arákùnrin àti arábìnrin, kẹ́ ẹ bá lè mọ̀ wípé àwọn àṣírí ìkọ̀kọ̀ kan ó mà yẹ kó lọ́wọ́ ẹni tá a máa fi pamọ́ sí kó má bàa di wàhálà lọ́jọ́ iwájú o. Ẹ mà tètè súnmọ́ bí kẹ́ ẹ wá wo fọ́nrán yìí kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Arákùnrin kan kó ìhòòhò rẹ káàkiri.
Bẹ́ẹ̀ni.
Níbo ló ti rí ìhòhò rẹ tó kó káàkiri?
Mi ò mọ reason tí mo fi wá.
Half ìhòòhò ni àbí full?
Mi tiẹ̀ mọ ilé tó wà lọ́wọ́ ẹ̀.
Èwo ló ṣí ọ̀pọ̀ wà lọ́wọ́ rẹ̀? Báwo ló ṣe dọ́wọ́ rẹ̀?
Mi ò mọ bó ṣe.
Báwo ló ṣe rorú ètò rẹ̀ dọ́wọ́ rẹ̀? Ọfọ ojú bọ́sọ lára rẹ ni àbọ̀ ọbọ̀ fúnra rẹ̀? Ọ̀sẹ́ǹdì ẹ̀sìn ni àbọ̀ jìyà? Ó ní ibì kan ni àbọ̀ ti wà lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀? Ọ̀rẹ́ dọ̀tá ni àbí bó o àbí ẹjọ́ ṣé tó fi wà lọ́wọ́ rẹ̀ ni ẹ wá kọ̀yìn síra yín kọ̀ wá kó padà fún ọmọ wọ́n fẹ́ máa fi fìyà jẹ ọ́ bó òwò rẹ ti rìn rí kọ́lọ́kọ́lọ́ lọ kárí tẹ dénú ọ̀ká ọ̀ká kì í jẹ ká ẹranko tí ń jẹ ká ló ká ń jẹ. Bó ni òwò rẹ ṣe dọ́wọ́ rẹ̀?
Ṣẹlẹ̀ ni pé iléèwé ni èmi àti ọmọkùnrin yẹn ti pàdé ní, that's 2019. Ní iléèwé ìgbà tá a dẹ̀ pàdé, ó sọ àwọn problem ẹ̀ fún mi pé mummy òun ti bọ́ ṣe bí òun ni mummy òun ti kú, mummy òun ò fún òun lọ́mú, daddy òun ti níyàwó mi, so his dad was not able to take care of his responsibility in school. So out of pity, because ìgbà kémi tó wọ school ni mo ti ń ṣiṣẹ́, bí mo ṣe jáde secondary school ni mo ti ń ṣiṣẹ́. Ìgbà tí mo dẹ̀ wọ NC nígbà yẹn, NC time ni mo ti pe mummy mi lórí fóònù, torí àwa méjì nìkan ni mummy wa bí. Daddy wa dẹ̀ ti kú nígbà tí mi wà ní 12 years. Tó wà lára nǹkan tí mo fi ń ṣiṣẹ́ kí n lè ràn wọ́n lọ́wọ́, torí àbúrò mi náà gbọ́dọ̀ lọ sùn. So ìgbà tí èmi ti wà ní NC nígbà tí mo ti pe mummy mi pé wọ́n máa wọ, mo ti ń ṣiṣẹ́ ní school, pé ẹni títí bá ti rí níléèwé màá máa fi ràn ra mi lọ́wọ́. Ó bá mi nígbà tí mo ti ń ṣiṣẹ́ ní, kì í ṣe pé bóyá ìgbà tó mọ̀ mi mo fi ń ṣiṣẹ́. Nígbà tó ṣàlàyé àwọn situation fún mi pé òun ò lólùrànlọ́wọ́, mo dẹ̀ wò pé nígbà yẹn ibi tí mo ti ń ṣiṣẹ́, 50,000 wọ́n sọ fún mi nígbà yẹn ní ibi tí mo ti ń ṣiṣẹ́, because I was working as a PRO. Tí àwọn ojú ẹgbẹ́ mi tó bá rí bí mo ṣe ń sọ̀rọ̀, wọ́n mọ iṣẹ́ tí mo ṣe ní club yẹn ní Adó Èkìtì. I was in the first place, I was hiding it for my mom, but later on my mom get to know and she was angry and she said I should leave the work. So
Kí ló fẹ́ ìbò? Òun ṣiṣẹ́ PRO ní club house, alukoro ní club house. Òun fi pamọ́ fún mummy ẹ̀ tẹ́lẹ̀. Ìgbà tó wá yá, ó sọ fún mummy ẹ̀, mummy ẹ̀ bínú, sàpadà bẹ̀ wọ́n. Irú iṣẹ́ wo ni iṣẹ́ alukoro ṣe é di tí mummy ọmọ bínú?
Rárá, iṣẹ́ yẹn ni pé iṣẹ́ ti tèmi níbi ibẹ̀ ni pé màá kó àwọn ojú ẹgbẹ́ mi wá síbi ibẹ̀.
Àwọn obìnrin?
Bẹ́ẹ̀ ni. So to entertain the club.
Ok, supplier ni ẹ́.
Mo PRO yìí ni people does the work everywhere in the club.
Ẹ mọ̀ sọ Yorùbá, àwọn èèyàn máa ń ṣe káàkiri.
Bẹ́ẹ̀ ni.
Ẹ PRO náà máa ń pè yín?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà máa ń kóbìnrin lọ fún wọn?
Àti dára, kìí ṣe obìnrin kan, àti customer ọkùnrin náà. Tó bá yẹ pé mo mọ̀ pé olówó rẹ̀ máa ń jẹ́ jayéjayé, màá tún invite wa.
Ok, bọ̀ wọ́n máa ń kó àwọn obìnrin náà lọ tí wọ́n máa bá wọn jó.
Bẹ́ẹ̀ ni.
Ok.
So iṣẹ́ tí mo ṣe ní school mo dẹ̀ máa ń rí owó dáadáa because I got salary and got 10%. So àlọ́ ìgbà tó dẹ̀ tí mo dẹ̀ parí ẹ̀ tó ṣàlàyé gbogbo ṣe, mo wá pé owó tó mú mi náà ni ó tó kí n bá ràn án ní ọwọ́ nínú ẹ̀. Sometimes I help him with the school fees títí tí mo fi gbalé ọ̀dọ̀ ti tèmi, ó wá kó bá mi bẹ̀. Mo ṣáṣá manage pé ìyàn ọmọ tí yàn lè ràn lọ́wọ́. Along that side, 3 years ta fi ṣe courtship, boyfriend and girlfriend in school, ẹ̀kan nìkan ni àwọn family mi rí. Boyfriend and girlfriend là ń ṣe.
Bàtà parí school, mo wá mo save owó because I don't want to do that work again. Mo fẹ́ ṣiṣẹ́, mo wá save owó.
Kí ló bá dín náà?
It's not bad, but I just want to step ahead.
Ṣé yẹn lè ṣiṣẹ́ òun? You are Christian.
Yes.
Ṣé yẹn lè ṣiṣẹ́ òun wọ paradísì?
Rárá.
Rárá.
Bẹ́ẹ̀.
Are you sure? Why?
Not that it's bad. My own work is just.
Ẹ iṣẹ́ tí ò bá dì kí ló tó fẹ́ ṣe lọ bọ́lọ̀ òkùnkùn bá dì. Wọ́n á sọ̀rọ̀ ẹ lọ. Ò fẹ́ ṣe mọ́ wá sí fowó.
Mo wá save owó pé mo fẹ́ travel torí ó ní ọ̀rẹ́ mi kan gbàtà parí iléèwé tó sọ fún mi pé àwọn náà ti travel. Ìgbà tí ọ̀rẹ́ mi yẹn ó introduce mi sí ẹni tó máa bá mi ṣe ìrìn àjò yẹn, mo ṣáà bá ẹni yẹn sọ̀rọ̀, mo lè sọ fún boyfriend because he was living with me. He supported.
Ẹjọ́ ń gbé ni.
Bẹ́ẹ̀ ni, ó ń gbé lọ́dọ̀ mi because báwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe máa ń ṣe ní ibi tó ń gbé, kò kí ń rówó lé sọ, so he has to come to my place. He was staying with me. Every time mummy mi máa ń wá, wọ́n máa fẹ́ lè kú pé kò possible kí n máa school kí tún gbé ọkùnrin ta pé kò dẹ̀ ṣiṣẹ́, kò ṣe ẹni tí máa bẹ mummy mi pé kí wọ́n jọ pé kò lẹ́ni but pé mo kàn ń ṣàánú pé kò ní story tó sọ fún mi náà mo sọ fún mumsy mi. So mummy mi sọ pé kò sí wàhálà, pé àmọ́ bí kálukú ṣe máa ṣe ọ̀rẹ́ ẹ̀ nílé ayé.
Couples life lẹ live ní school.
Yes. So ìgbà tí mo dẹ̀ travel yẹn mi fún ara mi, he doesn't have ₦10 to my travel because he was not even working, kò ṣiṣẹ́, kò ṣe anything. I was the one that is taking full responsibility of everything for him. Ìgbà tí wọ́n fẹ́ travel, wá sọ pé ó dẹ̀ wòun náà kóun travel because gbogbo wa ti parí iléèwé, everybody, àwọn míì ti padà sílé, but because we are living in the school area.
Uni ibo ni school wo nìyẹn?
Adéyẹmí College of Education.
Okay, Ondo State.
Ondo State. So ìgbà tí mo ti wá travel.
Are you from Ondo?
Ọmọ Ọ̀wọ̀ ni mí. Ìpele.
You are from Ondo State?
Yes.
Okay.
So ìgbà tí mo wá travel.
Sọmọ Ondo lóun náà?
Ifẹ̀ ni.
Okay.
Ẹ̀sà Òkè.
Okay, Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ni. Tí mo wá tó travel, wá lọ bá wọn kó ẹ̀kan ní Ìbàdàn níbi bíi pé uncle yẹn ti travel, pé wọ́n ràn wọ́n, uncle yẹn wá sọ pé òun ò tí ì lè ran anybody lọ́wọ́. So out of the pity mind I still have with him, and I told him, mo wá sọ pé má worry, tí bá ti lọ síbi tí mò ń lọ yìí, èmi náà máa ràn ẹ́ lọ́wọ́. Èmi ò tí ì mọ ibi tí mò ń lọ torí agent ẹ̀ àlùgbà tí mo débi tí mo lọ, mo tó mọ̀ pé oko ẹrú ni wọ́n tà wá sí, which is Arab country, Iraq.
Baghdad.
Baghdad. I work in Sheriki Kabir office. Ibẹ̀ ni àwọn tó bá wò mí lórí ètò báyìí, wọ́n mọ̀ mí dáadáa dáadáa because I later become one of the staff of Sheriki Kabir office. So ìgbà tí mo dẹ̀ débẹ̀ on the May 4, 2021 ni mo kúrò ní Nàìjíríà yìí. Mo dé Baghdad, it was 2-day journey on the 5th. On that 5th, ọjọ́ yẹn gbogbo, because nínú ibẹ̀ wọ́n máa ń tà wá ni. Wọ́n máa tó everybody, wọ́n máa kálukú máa ta àwọn ọ̀gá yẹn, wọ́n sì máa pè wọ́n wá, wọ́n máa tà wọ́n. Ìgbà tí mo débẹ̀, I saw the everything, I was so scared, but kò sí nǹkan tí mo fẹ́ ṣe mọ́. Kódà yìí, nínú gbogbo àwọn àtàjọ wá, èmi ní number one person tó kọ́kọ́ rà ní ọjọ́ yẹn. Ẹni tó dẹ̀ wá rà mí, celebrity tó wá take awareness àwọn tó tó kó bọ́ ṣe kó wa wá. She's a celeb in that car. Her name is Rani Tabuni. Òun ló wá take awareness gbogbo ṣe kó gbogbo wa wá síbi ibẹ̀. Òun ló rà mí lọ́jọ́. She's a Christian, and when she saw that I was a Christian, she picked me. So ìgbà tí mo wá délé ẹ̀ lọ́jọ́ wá nínú pé mi ò ní ṣiṣẹ́ ní on the 5th, pé màá ṣiṣẹ́ wé on the 6th, and I worked for her for 9 good months before we started having misunderstanding. 9 good months, mo wá gba salary mi ní every six of every month, and for the 9 months, I sent all my salary to him, this guy. I used to send from on the 1st to on 31st, I will send my salary to him because I collected passport from I start from passport because he doesn't have passport. Èmi ti ní passport kémi àtòun tó múra rárá. Ẹ̀gbọ́n mi ti ṣe passport fún mi, àbúrò mummy mi, rárá rárá, kémi àti bọ̀bọ́ yẹn tẹ̀ tó mọ́ra ní Látòrí passport ni mo ti bẹ̀rẹ̀ everything.
Ìwọ ló gba passport fún?
Even along the line, the woman tó bá mi ṣe kinní yẹn, ó gba alájà yẹn tó máa wà lórí ètò, wọn máa gba méjì ni mo ní láti wá owó visa because alájà yẹn kọ́kọ́ ṣe màgòmágó. Mo sì mi lọ sí station tó lọ ṣàwà bí wọ́n ṣe máa pín, àwọn ọlọ́pàá ṣàpadà pín owó yẹn sí méjì. Mo tún wá Owó mi títí dé Fún bọ̀bọ́ yẹn títí dé orí ticket.
Owó kún. Ìyẹn fún bọ̀bọ́ yẹn náà.
Ìgbà tó pé one year one day tí mo kúrò ní ìlú yìí, lòun flight lọ sí Dubai. I even send him shop money for shopping, for dress. It was my bag he took because I have some things in the house. Ìgbà tí mò ń gbé school, mò ń gbé ní room àpalọ̀sẹ̀ pàjọ gbígbẹ̀. Later I moved down to two bedroom flat. I have a lot of property in that house. I have washing machine, big plasma.
As a student.
Yes, because where I was working, and my mom, Rárá, kì í ṣe pé bóyá business yẹn.
Business
Ilé tí daddy mi tọ́jú ẹ, tí daddy mi fi sílẹ̀, wọ́n jogún ẹ̀ fún mummy wa pé kó máa fi tọ́jú wa. Mummy mi fún ara wọn, wọ́n jogún ilé ní ọ̀dọ̀ daddy tiwọn náà. So my mom said that anytime I need money, I should go to the house. He knows, even bọ̀bọ́ yẹn mọ̀ pé caretaker yẹn máa ń send owó sí mi. So when I need a lot of money like that, I will call the name of the caretaker, I will call the number of the caretaker.
Ibo lẹ́yìn wà tí wọ́n fi lẹ̀?
Ọ̀wọ̀ ló wà.
Ilé Ọ̀wọ̀ ló ti ní gbogbo tó ní.
Ara kì í ṣe bẹ́ẹ̀ pé pẹ̀lú iṣẹ́ tí mò ń ṣe, bàbá ṣáà ní Bàbá ṣáà ní ara Ondo, ṣé ilé property mọ̀ sílẹ̀ ń sọ?
Láì ṣe pé ilé Lẹ́kì, láì ṣe ilé Ring Road.
Estate ni sà.
Lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, estate.
Mọ̀ sọ̀rọ̀ lọ.
So àwọn Ara ẹ̀ No problem, sir.
Mo ti dọ̀rọ̀ yẹn rú àbí? Má bínú.
So mo ní a lot of things nínú ilé.
Kó tó lọ, báàgì gan ló gbé lọ nígbà tó ń lọ.
Àwọn I have a lot of things in the house, the bags, everything. I even send him shopping money and all that. So gba wọn àti bàbá kan, we were staying in the same building in school lọ́jọ́ lọ. Orúkọ bàbá yẹn ṣá, tó bá wà lórí ètò bá mo máa gbọ́ mi.
Lóò gbogbo orúkọ ló dà, mo kàn ní kó kọ́kọ́ dúró ni.
So Òun àti bàbá yẹn lọ́jọ́ lọ because he later joined that pé bàbá yẹn sọ pé òun fẹ́ lọ sí Dubai just for, not for stay, just for vacation stuff and all that.
Bàbá yẹn náà gbọ́ tiẹ̀ náà.
So the guy did not even use 2 weeks. Ibẹ̀ náà ti pè mí pé owó ilé, pé wọ́n jọ pín owó ilé 200,000. During that time, I was in the middle of the month. Ọ̀gá mi ò tí ì lè san salary fún mi. Mo wá sọ fún bàbá yẹn pé kó jọ, pé tó bá ti da ìparí oṣù, pé màá send owó tó fi gba ilé yẹn fún bàbá. Ìgbà later wà rọrùn, bàbá yẹn wá pè mí pé kí n má worry, pé Sister Débẹ̀ ti try, pé kí n má worry, pé owó tó yẹ kí n send sí bọ̀bọ́ yẹn fún owó lé, pé kí n send ẹ̀ next month ó fi san owó ilé èmi, pé òun ti ń lọ Nàìjíríà. He only spend 2 weeks out of 3 months visa tó ń fún wọn lọ síbi bẹ̀. So along the line, ìgbà tó kúrò, kò wá gba, ẹ mọ̀ pé kò láyè àti lè gba owó lọ́wọ́ èmi, ò lè send owó sí mọ́. Mummy mi, mo wá sẹ́ǹgbà tí mo wá bẹ mummy mi pé kán jọ, pé ó kọ́kọ́ ní òun máa send account number yẹn kan sí. Mo wá rò pé account number yẹn kan bá o. Mo ní kó má worry, pé màá bá mummy sọ̀rọ̀. Ó ní ṣé mo lè bá mummy sọ̀rọ̀, because initially from the beginning he doesn't like, kò fẹ́ kí mi máa sọ anything fún mummy mi. Ó máa sọ pé à ń plan life wa, ṣé gbogbo nǹkan ni mummy mi máa mọ̀ ni? Gbogbo nǹkan ni màá máa sọ fún mummy. Ní kó má worry, pé mo mọ bí màá ṣe sọ fún mummy. Mo ṣe ìgbà tí mummy béèrè, mo wá sọ fún mummy, ẹjọ́ ẹ, Ọlá ti dé, ẹ ó ti dé Dubai o, pé ó dẹ̀ máa fẹ́ ṣe àwọn nǹkan. Ó sọ fún mi pé òun fẹ́ put on another company, driving company ni, pé owó àwọn máa put on fún course, training and all that. I was the one that was sending the money. I sent money to my mom for 11 months and my mom sent naira to him. My mommy will change the money and send naira to him. Even there's some more that I send money two times. There's some more that I send money three times. Ìgbà tó wá pé ọdún kan àti 11 months, mi roommate mi, she knows that mo máa send owó sí bẹ́ẹ̀. Roommate ẹ̀ ọjọ́ kan ṣáà sọ pé, "Ah, bí mo ṣe ń send owó sí bàbá, pé kó má lọ dìgbà tó yẹ pé bàbá ẹ̀ máa ṣe ń jẹ fún mi, pé mi ìmọ̀ nǹkan tó ń ṣe ń dùn Dubai, pé ó ti lè wà pẹ̀lú obìnrin kìíní kan kìíní kan," because along that mo ti ń complain pé tó bá fẹ́ bá mi sọ, bedroom ló ti ń bá mi sọ. Wá ní à mi tẹ̀ wá mú anything. It was later mo wá mọ̀ pé roommate yẹn pé mummy mi pé èèyàn báyìí báyìí mo máa ń send owó sí, pé mummy wá sọ pé àwọn mọ̀, ṣùgbọ́n àwọn máa bá mi bá a sọ̀rọ̀. Mummy mi ṣe wá pè ní ẹ̀ pé ó má gba owó lọ́wọ́ mi mọ́. Àwọn èèyàn November then, ó wá sọ fún mummy mi pé òun ò gbó lọ́wọ́ mi o, àti wà ní January, pé àti last year lòun ti gbó lọ́wọ́ mi. Mọ́ wá ní last year wà ní January 4, mo ní last year ló ti gba owó lọ́wọ́ Debbie gbẹ̀yìn. Wọ́n mi ṣàṣọ pé kó má gbà ó ló pé ọdún 2 ti pé bẹ́ẹ̀, tí bá tiẹ̀ lórí ọ̀fẹ́ ọdún kan nìkan mo lè lò, tí bá ti lè lọ́dún kan mọ́, wọ́n máa gbé mi pamọ́ gan, ọlọ́pàá ò gbọ́dọ̀ rí mi ní títì. Nínú ìrìn àjò yẹn sà, there was late last year, between that 8 months, 7 to 8 months late last year, èmi àtàwọn ọ̀rẹ́ mi a ṣáà lọ sí nínú ìrìn àjò yẹn gọ́sà. Ìgbà tí wọ́n mi sọ pé kó má gbowó lọ́wọ́ mi yẹn, mo wá ń save owó. Wọ́n tún jí àwọn guests ara mi, wọ́n jí owó yẹn. The people are the mo gbọ́ èdè wọn dáadáa, mo dẹ̀ lè kọ́, mo lè sọ. So I was in the office, wọn ò gbà kí n ṣiṣẹ́ nílé mọ́. Office mi wà, mo máa ń túmọ̀ fún ọmọ Nàìjíríà tó bá kó wọn wá, and I used to go occasion with them. Even I do advertisement with their language on billboard and all that. So the evidence was too much among the other girls, but I don't care.
Ó rẹ̀ rówó yẹn náà.
Mi ò rí títí dá báyìí. Nǹkan lára àwọn tájọ wà nínú yàrá ló fi owó yẹn ra fóònù. Ọ̀gá iléeṣẹ́ dẹ̀ ní kí ló gba fóònù yẹn kí lọ ta, because everybody there's camera everywhere. We also, and èmi nìkan àti ẹnìkan lájọ wà nínú room. So báwo lowó ṣe kúrò nínú yàrá? So àṣà ìjìjà yẹn bẹ́ẹ̀ yẹn ṣá, mi ò mọ̀ pé ó ní nǹkan táwọn girls ń sọ fún mi ò mọ̀ pé ó there is something about him.
Tí n bá ti lọ́ọ̀rẹ́ kó máa lọ gba nọ́mbà ọ̀rẹ́ yẹn, wọ́n máa béèrè ẹni tí bá ṣe lọ́wọ́ ẹ̀. Along that line, mo ti wò pé sẹ́ni tí mo fẹ́ fẹ́ ní tẹ́ pé tí màtàrà tàgọ́ bá níjà, kàkà kókó tẹ kọ́kọ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, wàá ti ogun ìta, wàá kó mọ́ ogun ilé, tẹ́ pé àwọn gẹ́gẹ́ máa sọ pé àṣebọ́kọ ẹ sọ pé aṣẹ́wó ló ń ṣe tẹ́lẹ̀, ṣèbọ́ ọkọ ẹ sọ pé òun fẹ́ get out of shit. Màá tún ṣàṣọ fún mọ́mọ́ ní kí n fọkànbalẹ̀ pé má yẹ kán poison mi, kí n lè kúrò níbẹ̀ ní ayọ̀ àtàlàfíà. So nínú ìrìn àjò sàwọn ṣàlà lọ sí mall ọjọ́ yẹn, torí èmi mo wá bábà àwọn Gẹ̀ẹ́sì bá fẹ́ lọ ra nǹkan, ọ̀gá iléeṣẹ́ máa ní kí n mú wọn jáde. Bí ọlọ́pàá ṣe mú mi nìyẹn. My boss, Cherike Kabir Haji Mohammed, he tried all his possible best to get me out of that police station, but he could not. So he called me on the phone. Everybody knows. He called me and said òun promise me pé 4 days I will never stay in prison, that 4 good days. He even go to the stage of bribing the police that day. Ọlọ́pàá mú mi, ó wá sọ pé òun promise mi ọjọ́ 4 nìkan lòun máa jẹ́ kí n lò nínú deportation center yẹn, òun ò ní jẹ́ kí n lọ prison, and he fulfilled his promise. Bí mo ṣe délé sà, mi ò mú kọ̀kọ̀ wálé. Àwọn ọmọ tó tún yẹ kó bá mi kó ẹrù mi, wọ́n tún pín gbogbo aṣọ mi, wọ́n pín.
Bó ṣe ń bọ̀ Nàìjíríà nìyẹn.
Lágbára Ọlọ́run sà. Ìgbà tí mo wá délé, mo wá pe ọ̀gá mi iléeṣẹ́ mo wá ní mo sìn ẹ́, kò síṣẹ́ tó rán mi tí mo kì í jẹ́, kò síbi tó bá sọ pé kí n lọ, bọ́n fún mi lówó, bọ́n fún mi lówó, kódà máa tún mú mọ́ra, máa lọ. Kò sí kò ẹ́bà sí ẹni tí mo bá ṣiṣẹ́ tó ní mo jí nǹkan. Ìwọ fúnra ẹ gan, gbogbo àwọn ẹbí ẹ ló nífẹ̀ẹ́ mi. Mo sìn ẹ́ fún odidi ọdún 4, mo wá ń bọ̀ lé lásán. Ìgbà tí mo ń lọ, mo kó nǹkan dání. Ó wá ní ó ní ṣé òun fẹ́ máa wàṣọ mi ni, bó ṣe sọ ní èdè lọ pé hani sewet belabis inti adeskule sodiq inti, pé àwọn ọ̀rẹ́ mi, òun wò wọ́n láti inú kámẹ́rà, pé àwọn ló pín aṣọ mi, pé ṣùgbọ́n kí n bá lè mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ló sọ, òun máa send ticket dé wọn tó ń bọ̀ Naija kí lọ pàdé wọn ní airport.
Kí ni jẹ́ inti?
Èmi pé ṣé òun lè wọṣọ mi ni, nǹkan tó sọ ni.
Inti.
Ó wá ní ó
Kí ni jẹ́ Sodiq?
Ọ̀rẹ́ mi, àwọn ọ̀rẹ́ mi.
Ok, ọ̀rẹ́ ni Sodiq.
Bẹ́ẹ̀ ni sà. Ó wá ní ó ṣàṣàlàyé bẹ́ẹ̀ yẹn fún mi lórí fún pé òun máa send ticket lóòótọ́, wá send ticket ọjọ́ tó ń bọ̀ sà. Níwájú Ọlọ́run àti èèyàn, the scene at the airport that day, even people at the airport will still recollect. When I open my friend's box, all my dresses are there. Every of my thing, my perfume, my everything. And the funny part of it is I always got expensive things for myself that everyone around me knows. Mummy mi tẹ̀lé mi lọ́jọ́ pé kí n má lọ ṣe yamayama, kó má lọ arrest mi ní airport, pé tí bá wà out of anger. Wọ́n ṣàfi ọgbọ́n àgbàlagbà tó ní airport yẹn. Àwọn airport wọ́n sọ pé báwo lè ṣe máa kó ẹrù ọ̀rẹ́ yín pẹ̀lú bọ́ọ̀sì tí yẹn, ẹrù tí yín ń kọ́? Mo ṣàgbà wọn, the evidence, everything is on my phone.
Gbogbo àwọn ẹrù ẹ.
Mo ṣàgbà àwọn ẹrù mi kúrò lọ́jọ́ yẹn sá. Bí later àwọn yẹn padà wá bẹ̀ mí pé ẹ kò rí bẹ́ẹ̀, kíní kan. Mummy mi ní pé kí n fi wọ́n sílẹ̀. Mo ṣáà ti gba ẹrù mi. Kí má fa ọ̀rọ̀ gùn sà, nǹkan tó tẹ̀ jẹ́ kí n wá ni pé ọ̀rọ̀ ìwòwò, ó ní pé ìwòwò mi wà lọ́wọ́ òun. Ìgbà tí mo dé Nàìjíríà tán, ìwọ ló ní pé kí n máa send owó sí ẹ, pé tó bó ṣe dé Dubai, company tó bá fẹ́ bá ṣiṣẹ́, pé wọ́n máa gbé mi sórí kinní ẹ̀, màá wá bá ẹ. Mo send 1 year and 11 months sí ẹ nínú wàhálà làálàá kòókòó. Lọ́jọ́ tí màá nulẹ̀ tán, sọ pé kò mọ́. Ìgbà tí mi tún ṣiṣẹ́ ilé wọn, tó yẹ pé iṣẹ́ wọn máa ń pè ní daily work, 10 dinars ló máa ń fún wa. 10 dinars yẹn lówó Nàìjíríà 2,500 ni, kò yàtọ̀ sẹ́ni tó ń gbé pankéré ẹ̀, àwọn tó máa ń kọ́ bẹ́ẹ̀ ni ní Nàìjíríà. Gbogbo àwọn tó bá ń gbọ́ mi báyìí, wọ́n mọ̀ nǹkan tí mò ń sọ. 10 dinars yẹn dẹ̀ ni, tó bá yẹ kó odidi àgídìgbò yìí náà gbogbo ẹ̀ so gbúdọ̀ nù tán within 8 hours. 8 hours ní time tó máa nù tán. Ó dẹ̀ gbúdọ̀ nù kó fọ gbogbo everywhere. And that 10 dinars, you will work for 15 days before you can get $100. And I will save this money every month and I will send it to you. Mo àṣà ìgbà tí mo wá délé, I was down. I could not fight it. Everything just came together. Mummy mi ṣáà ní pé kí n ní sùúrù. Mummy wa ní owó tí mo tiẹ̀ pa ní ibi tí mo lọ ọkọ. Mo ní, "Mummy, ṣe bí ẹ mọ̀ pé gbogbo owó tí mo pa ẹni báyìí ni mo kó fún." Mummy wa ní òkè, ṣe bó sọ pé òun máa ràn ẹ́ lọ́wọ́. Passport ni mo ní problem pẹ̀lú ẹ̀ níbi tí wọ́n ti deport mi. Jẹ́ ká lọ ṣe passport mi. Mummy mi wọ́n kó owó sílẹ̀, mo lọ ṣe passport mi. Ìgbà tí wọ́n ṣe passport, mo wá bá sọ̀rọ̀ pé ṣe bó sọ pé màá wá ní ẹ̀ tó bá ti dé ọ́fíìsì lọ́jọ́ Monday wà á lọ. Ìgbà tí mo ti dé Nàìjíríà, wá avoid mi, kò fẹ́ bá mi sọ̀rọ̀ mọ́. Ọ̀ tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, nínú bedroom ni. Ọ̀ tó bá wà lórí bóyá torí taxi driver ló ń ṣe, bá wà ní mọ́tò, ìgbà yẹn ló máa bá mi sọ̀rọ̀. Mo ṣáà sọ mọ́ mi pé tí bá rí nǹkan gbà lára ìlàágùn mi, pé èmi gan ti mọ̀ pé ẹni báyìí a lè jọ Fẹ́ ra torí èèyàn tó yẹ pé tára àtàbá nà mí, kàkà tó tẹ̀ kọ́kọ́ gbà mí láwọn àwọn aráàta yẹn náà, wà á kó wà wá join wọn aráàta tó yẹ pé àwọn aráàta máa sọ pé ṣèbí boyfriend ẹ̀gbọ́n tẹ̀ ti sọ. I know what I go through among many girls tó o dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ̀ o mọ̀ pé heaviness pé àìtó pé wọn ò tó mi, wọn ò lè ṣe bí mo ṣe ń ṣe ló jẹ́ kí gbogbo ogun yẹn le tó. Tí wọ́n tún wá explain fún ẹ lórí phone, wà á ní you have evidence, they send evidence to you. Báwo mo ṣe fẹ́ fight evidence tí mi ò rí? So I would just keep quiet.
What are the evidences?
I don't know. You say that the girls, they send him evidence. I don't know, sir.
Báwo ló ṣe rí hòhò ẹ̀?
So ìgbà tí mo ṣáà mọ́ mi wá sọ pé báwo wọ́n ní ok, ìgbà ní òun máa dé ọ́fíìsì, ó lóun máa béèrè lọ́wọ́ ọ̀gá òun ibi tí ọ̀rọ̀ evidence wọ̀, ó lóun máa dé ọ́fíìsì, òun máa béèrè lọ́wọ́. Ó pẹ́, kò bá mi sọ̀rọ̀ mọ́ fún 2 weeks. Mo tún wá ní à mo ti ń lo oṣù kẹmẹ́rin lọ́nu ilé, kò sí nǹkan tí mo fẹ́ máa ṣe bí certificate, kò mọ̀ pé kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Ìrìn àjò yìí náà ni ọkàn mi máa ń wà all the time, and you know I'm not a lazy person. Ever since I've been giving birth, sir, this is the only year that I've stayed without working. I've never stayed without doing anything. I am a very strong person when it comes to work.
It's alright.
So ó tún ní kí lọ wá 4 million wá.
Báwo ló ṣe rí hòhò ẹ̀?
Ó wá ní kí lọ wá fún mi. Ibẹ̀ ni mummy mi ti wá dá lóhùn pé 4 million níbi Nàìjíríà tó ti ń gé orí, ṣó tó fẹ́ kí Debbie tún lọ máa ṣiṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ ni? Ibo ló ti fẹ́ rí 4 million tó ti ń ta orí ní 15,000? Ibi tọ́rọ̀ ti ṣẹlẹ̀, bá ti wá bìrì rora ní ẹ, wọ́n ti send ìhòòhò mi sóhun, òun máa ba ayé mi jẹ́, òun máa ṣe Nàìjíríà tí mo wá yìí, mo máa regret, I will train. Mi ò mọ bó ṣe rí ìhòòhò mi o. Ó ní bọ̀bọ̀ kan ní Baghdad ló send mi, ò mọ bó ṣe rí ìhòòhò mi.
Bọ̀bọ́ tó send, ok. Ṣé wọ́n lè mú hòhò èèyàn tó wà táṣọ wà lọ́rùn ẹ̀?
Rárá, sir.
Tó wáyé pé wọ́n ò ní hòhò, kí ló dé tó gbàgbọ́ pé ó ní hòhò ẹ̀ lọ́wọ́?
This is it, sir. When we were in Baghdad, there's this guy that woos me, like ó bá mi sọ̀rọ̀ ká máa fẹ́ra. Òun ló dẹ̀ wà nítòsí mi. Tó yẹ pé ẹ̀ ní time yẹn, ìwọ ò síbi tí mo wà, o ò fún mi ní time, o ò kí ń bá mi sọ̀rọ̀ bíi ti tẹ́lẹ̀. Tí bá pè é gan sef, inú bedroom wà tí máa dá mi lóhùn. So as a woman being, obìnrin dẹ̀ ni mí, mi ò dẹ̀ tí ì marry. If I'm married, is another different case. Bọ̀bọ́ yẹn, ìlú yẹn ló bá mi. Ìgbà tán kó wọn wá, ọwọ́ mi náà kó wọn sí. Èmi ni mo ṣe bí èmi mo máa ń translate for wọn, so èmi mo put wọn through. So ìgbà tó gba nọ́mbà mi àti ẹ̀ṣá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin àti obìnrin, ó ṣáà bá mi sọ̀rọ̀ ìfẹ́, aṣá máa ń sọ̀rọ̀, but ilé ọ̀gá títí ẹ̀ ló wà, because everybody on here is enemy. Ní ìlú yẹn, ọkùnrin àti obìnrin ò gbúdọ̀ dúró báyìí, a lè dúró rárá. Ilé ọ̀gá kálukú lọ everybody wà. Àfi tó ọ̀gá ẹ̀ bá mú ẹ jáde gan ló máa rí sánmọ̀. Tó ọ̀gá ẹ̀ bá mú ẹ jáde, o ò lè rí sánmọ̀ rárá. So ilé ọ̀gá olúkálukú làwà, òun náà wà nílé ọ̀gá ẹ̀. We used to talk on a daily basis, and along the line we were dating, and sometimes when he called me, I'm on my bed, maybe after work, we will have video calls. Òun náà the same thing, after work la máa lè sọ̀rọ̀, because tá a bá ń ṣiṣẹ́, àwọn àràbíyàn kì í gbà ká mú fóònù wa dání láéláé. So bóyá ibẹ̀ ló ti record video ni o. Ìgbà tó ń dẹ̀ sọ pé ọ̀rọ̀ owó ṣẹlẹ̀, owó ṣẹlẹ̀, kódà kẹ eléyìí tó yẹ kí boyfriend mi dá sí, wọ́n ní pé wọ́n á ń béèrè evidence ìhòòhò mi lọ́wọ́ wọn. Torí along the line, bọ̀bọ́ yẹn, mo padà realize pé bọ̀bọ́ yẹn gan ti ní ìyàwó méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó bímọ fún. Mo wá rò pé we are not of the same thing, and bọ̀bọ́ yẹn sọ pé relationship tí mo ní, òun máa make sure pé òun bàjẹ́ tí mo fi ń gbéraga. So bí ọ̀rọ̀ ìhòòhò ṣe ṣẹlẹ̀, bóyá wọ́n wá send, because later on the friend of that guy jẹ́ kí n understand pé boyfriend ti tèmi gangan ló chat bọ̀bọ́ yẹn tó sọ pé kó send ìhòòhò mi sóhun, pé òun ti fẹ́ get out of this shit.
I don't understand.
Nǹkan tó ń sọ nìyẹn, sir.
Kí ló pera rẹ̀ fún boyfriend ẹ̀ tó?
Mi ò mọ̀ kó tó mi tẹ̀ mọ́ bí ní o. There's a girl, wọ́n ní Blessing yẹn ló roommate mi tó jí owó mi tí company dì pẹ̀lú yẹn, wọ́n lóun ló join wọn pa.
Ló kó boyfriend ẹ̀ méjèèjì papọ̀?
Àti àlè ẹ̀.
Àtàlè?
Bẹ́ẹ̀ ni, sir.
Èwo lọ́kọ, èwo làlè?
Mi lọ́kọ nínú mi, I'm a very single.
Àlè làwọn méjèèjì.
Mi ní ọkọ, ọ̀rẹ́ ni mo dá ẹ, we are just friends.
Did you have any intercourse with the one in Baghdad?
No, sir, because we are of the separate places.
Ẹ láǹfààní àti ẹ̀tíjọ́ wà.
Orí fóònù nìkan ni.
Ok, orí fóònù lẹ ti máa ń ṣe. Ìgbà yẹn náà ní picture tó mú tó send àbí fídíò tó mú tó send.
Bẹ́ẹ̀ sir.
Gẹ́gẹ́ bí obìnrin ní irúbẹ̀ yẹn, tó bá fẹ́ wà òkè kó o nídìí ọkùnrin, Is what you guys did. That's what you do.
Everybody did outside the country.
Àwọn tó lọ ẹbọn ṣe ń ṣe nìyẹn. Kí ló tó ṣe pẹ̀lú ọkọ ẹ tó wà ní Dubai?
I just tell you that he does not talk to me again because mo ti stop láti send owó mọ́. All these problems start when I stop to send money.
Ìgbà tó send owó ẹjọ́ máa tó send owó ẹjọ́ ṣe.
Yes.
So kò ní ìdá tí gbà lọ́wọ́ ẹnìkan dẹ̀ toró náà ní lọ́wọ́.
Wọ́n ní ó ní yẹn send because that's nǹkan tó máa ń sọ yẹn pé they have sent your video to me. Why are you asking me for money? I'm not even supposed to talk to you. Yeah, this and that. Don't ask me for money. Wọ́n dẹ̀ threaten my family wọ́n máa pa mí.
Is it full video? The full.
Even I did not see the video till now. It's only my roommate that saw
You know the one you sent?
No, sir, it's a video. Not I did not record myself and send. It's a video call.
Okay.
So I don't even know which of the one.
The video call you did, have you ever used your I mean, full body for it?
No, sir.
Just half.
But definitely my eyes is going to show. My face is going to show.
Of course, yes.
Yes.
Are you afraid?
I'm not afraid. I was even when they was threatening me with it over there. My boss said they should send it. My boss tell me, I explained to my boss, and my boss said, leave them to send it. Leave anyone, everyone to say, everybody does this and it's not new to leave them because they were really threatening me. That even the guy, that guy was threatening that he will send it. And I told him, send it, no problem.
Everybody does it. That's what your boss said. Your boss is not afraid. But you, what of you?
I'm not, why should I be afraid? I'm an adult.
So, you have no problem with your nude.
But sir, I'm going to get married. I know what I'm saying.
Eh, you are an adult now. Even if you get married, tell your husband you are an adult.
No, that's not how I put it.
Ah.
I just don't want to be fearless.
You just don't want to be.
Fearless.
That's why I say you are an adult. Tell me you don't want it. You are afraid.
I should.
Why did you say you are not?
Ẹ̀yin ni ọkọ yín mú ẹjọ́, ọkọ yín mú ẹjọ́ yín wá. Ṣé wọ́n parọ́ mọ́ yín ni?
Wọ́n máa tọ́wọ̀ ṣàlàyé torí mo ò sí bíbá yìí ní last.
Ọmọ ìlú wo ni?
Abẹ́òkúta.
Abẹ́òkúta. Níbo lẹ ti wá báyìí?
Àti Ifọ̀.
Ifọ̀. Màmá, bò lẹ́yìn ṣe jẹ́? Màmá, bò lẹ́yìn ṣe jẹ́?
Ìyá ọkọ ni mo jẹ́.
Ẹ̀yin nìyá wọn?
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìlú wo làwọn?
Ọmọ Abẹ́òkúta ni.
Abẹ́òkúta làwọn náà?
Ìbàdàn lèmi.
Bàbá wọn ní Abẹ́òkúta?
Ìbàdàn lèmi, ọmọ àlèwò ni mi.
Tí wọ́n wà òkè?
Kó lè wà òkè náà ni mo torí ẹ̀ wá síbi.
Wọ́n wà òkè wọn báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Aṣọ tí wọ́n wọ̀ yìí, ojú aṣọ ni àbódì aṣọ?
Bọ́n ṣe ojú ni bọ́n ṣe máa bọ́n ṣe rà á ní.
Bọ́n ṣe ṣe nù.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ mọ̀ rárá aṣọ yìí mọ́. Ìbò tó ṣe báyìí gan kò pé káwá wọ̀ ń bí. Ó wá sojú dòdì sódì sójú. Ẹ mọ̀ dá ìwọ̀n ìbò nù. Kí ni ẹ lóbìnrin ṣe?
Ìyàwó ọmọ mi ni. Nígbà tó lóyún, òun náà ni mo mú wọlé. Láti day one tó dẹ̀ ti lóyún làwọn òbí ẹ̀ ti tì sí mi. Ìyá ẹ̀ gan sọ fún mi pé nǹkan kò gbọdọ̀ ṣe, but adá ìdáhùn ọ̀rọ̀ yẹn wípé Ọlọ́run ò ní jẹ́ nǹkan. Ó ṣàbímọ lédè kan. Láti ìgbà tó dẹ̀ ti bímọ, ọmọ eléyìí, iṣẹ́ aluminium ni mo ní ó kọ́, but ní òótọ́ àti òdodo, ó ń tẹ fóònù.
Ó ń ṣe ìyàwó.
Bẹ́ẹ̀ ni sà. Òun pẹ̀lú ẹ̀ náà ni wọ́n jọ máa ń bóyìnbó sọ̀rọ̀. Nígbà tó dẹ̀ ìyá, mo rí pé ìjà ṣáà ń ṣẹlẹ̀ láàrin wọn, ṣẹlẹ̀ láàrin wọn. Kí ló dé? Ọmọ mi ò máa ní àmọ́ mi òun ti ṣọ́jà ara o. Òun ò mọ̀ pé ìyàwó òun pé bó ṣe rí ní tẹ́lẹ̀ òun wípé public toilet náà ń pè ìyàwó òun. Òun ò mọ̀ pé ó ti ṣiṣẹ́ aṣẹ́wó rí. Mo nígbà tó mọ̀ pé ó ti ṣiṣẹ́ aṣẹ́wó rí, ó dẹ̀ ti bímọ fún ẹ, kò sí wàhálà. Ṣàdédé ni mo rí pé jàǹdé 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 tẹ́lẹ̀ bá máa sọ á ló ń post ọkùnrin kan. Níjọ́ tí mo dẹ̀ bá a sọ̀rọ̀ tá a inú ilé náà lájọ́ ń gbéngbà yẹn, mo wá dá lóhùn ní tó bá jẹ́rù tó bá jẹ́wọ́ náà ní tá a bá fi ṣe é, kò gbọ́ pé ó ń bóbìnrin kan sọ̀rọ̀ tó máa rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ understand ara yín, mọ wọ́kọ́ ẹ, kó ọkọ ẹ náà dẹ̀ mọ̀ wá ara rẹ̀, kíjà má lè máa wá mọ́ wá mọ́. Lẹ́yìn ìgbà yẹn ni mo rí wípé ọmọ mi àfi bíi gọ̀gọ̀gọ̀gọ̀. Ó kọ́kọ́ máa ń fi tó bá gbowó àfowó sínú àkáǹtì mi. Nígbà tó yá, ó change àkáǹtì ní orúkọ Zainab Ọláyọkùn. Tó bá fẹ́ fún mi ní owó gangan, láti inú àkáǹtì Zainab ni ó ti fún mi. Èmi ò tiẹ̀ ríro. Ó kàn díjọ́ kan ní àwọn ọ̀rẹ́ kan, wọn láwọn kọjá níbi ojú wíńdò, àwọn gbọ́ Zainab Ọláyọ ẹ Precious ọmọ lágbájá, gbogbo tí máa ti ń bá ẹ sọ. Ah, irú kí wọn lè léyìí ní tilẹ̀ tọ́lọ́hún. Eléyìí náà ó mu igbó, wọ́n tẹ̀jọ́ máa ń mú ni. Òun pẹ̀lú ẹ̀ gángan mi inú ilé, Yóò máa bá yí mu wá ní à, ìwọ tó ní ọkọ ẹ mú gbó tó ń complain, ṣé bí ìwọ náà ló ń bá yí ṣálédè kan o. La rí pé ọkọ àròpá àárín wọn rún pé wọ́n ti understand ara wọn ni, àṣé nǹkan míì ni ó ti lọ ṣe. Lẹ́yìn yẹn ni mo rí tí ọkọ ń bàjà níjọ́ kan wípé ẹni tó ní ẹ pa ẹni tó ṣe kinní yẹn fún ẹ, ó yá, voice note tó ń gbọ́ yìí, ǹjẹ́ irú voice note wo? Ọkọ jẹ́ ó yé mi wípé òun gbọ́ voice note wípé wọ́n ní kí màmá òun, Zainab ní pé kí ẹni yẹn kó má gbé kinní yẹn wá fún òun, kó lọ gbé fún màmá òun, kí màmá òun lọ bá wọn ṣe sétí odò. Àti gbọ́ yẹn ó ti lọ. Mo pe bàbá ẹ̀, mo dẹ̀ ṣàlàyé fún wọn. Bàbá ò gbé ní Ifọ̀ yẹn, Ondo State ni bàbá yẹn ń gbé. Bàbá yẹn dáa débi wípé Ìyẹn bàbá Zainab.
Ní bàbá Zainab.
Ó ṣàdí wípé bàbá yẹn jẹ́ kó yé mi pé táwọn bá wálé, wọ́n wálé nínú iléyá, kó tó wá di inú iléyá yẹn ní last year lọ́mọ mi ti rí máa mú kinní yẹn, ó ti jábọ́ lọ́wọ́. Wọ́n ti rí kinní nínú ilé, ó ti jábọ́.
Kẹ́nìkan bọ̀ mú.
Ó jábọ́, ó ti jábọ́.
Kò gbọ́dọ̀ lọ o.
Ó ní.
Kí ló pé?
Ó ti rí kinní nínú ilé débi wípé àwọn ènìyàn.
Inú tó wà ìṣèkó dẹ̀kọ́ àbí kí ni?
Ìwo ẹtu.
Ìwo ẹtu.
Ìwo ẹtu.
Ẹtu kékeré ni ọjà.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ará àdúgbò ni wọ́n bá wa dá sí nínú fóònù tí mo mú lọ́wọ́
Kí tí àní bá mi lẹ́rù tí mi fọ́ mu ná.
Nínú fóònù tí mo mú lọ́wọ́.
Ẹ wo, ẹ wo, ẹ dákun o, ẹ̀yin ọmọ yìí, ẹ mọ́ fẹ́ pèsè lọ́wọ́ tá a wà yìí o. Ẹ mọ́ sọ pé àbórí ẹnìkan burú kọ́ mọ̀ mọ́ burú lójú ẹsẹ̀ o. Ẹ mọ́ sọ pé orí ẹnìkan gbálẹ̀ kọ́ mọ̀ mọ́ forí gbálẹ̀ o. Àwọn nǹkan báwọn ló máa ṣiṣẹ́ o, kọ́ lọ́ọ́ ṣàánú wa o. Ó yá.
Ó ṣàdí wípé bàbá ẹ̀ ní láti wá sọ fún mi pé táwọn bá wálé nínú iléyá, wọ́n dẹ̀ wálé Friday níléyá, pé káwa lọ kí wọ́n Sunday.
Fáwọn tó bá nígbàgbọ́ nú ẹ̀.
Wọ́n ní bàbá ti padà. Ọ̀rọ̀ tí mọ́mí Zainab ti sọ fún wọn, ó ti convince màmá yẹn, bàbá yẹn ti lọ. Nígbò dẹ̀ tó yá, ìjà yìí pọ̀ lọ́pọ̀lọpọ̀. Mo dẹ̀ pé bàbá ẹ̀, bàbá ẹ̀ ní láti sọ fún mi pé kí n sọ fún kí n ṣe mo lè ṣoore kan fáwọn, pé kí n bá wọn fún ní owó kó máa lọ ọ̀dọ̀ màmá ẹ̀. Ìjọ́ kejì ni màmá yẹn ṣàtò wá. Láàárọ̀ ọjọ́ kejì náà, ìjà dé o, débi wípé téèyàn kan bá kọjá tó jẹ́ pé ó jọ Zainab, tí ò bá padà rí láàrin ìṣẹ́jú kan, yóò máa wá káàkiri ni. Bí Zainab náà bá sùn, tí ó jẹ́ wípé wọ́n jọ sùn, tó bá dìde lọ tọ̀ báyìí, wàhálà ni. Ṣálédè kan ó dẹ̀ wọ́n fi jà wọ́n lọlé wọn nínú oṣù kejì ọdún. Ńgbòdì nínú oṣù kejì ọdún yẹn tí wọ́n ti lọ, eléyìí sì ń lọ síbẹ̀, wọ́n jọ ń rí ọmọ, wọ́n jọ ń sùn lóòtẹ́ẹ̀lì ní fọ̀ náà ni títí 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 tí.
Kí lórúkọ yín? Precious. Ọ̀rọ̀ Precious àti Zainab òun à ń sọ lọ́wọ́. Màmá ṣàlàyé bí gbẹtugbẹtu ṣe jẹ́, wọ́n dẹ̀ mú gbẹtugbẹtu ọ̀hún wá. Ṣé ẹ ti fi àwọn ọmọ Nàìjíríà tẹ́lẹ̀? Nígbà tí wọ́n wá, ẹ ti yàn wọ́n tọ́ ẹ̀yìn gbẹtugbẹtu sì níwájú mi. Ọlọ́run ẹ ṣáàjà máa sọ nǹkan gidi fúnra wa síra wa ní báyìí o. Ẹ dákun, ṣé orí gbẹtugbẹtu ò pé ni? Àti gbẹtugbẹtu àtàfọ̀ṣẹ́, orí yín dàrú ni. Tó jẹ́ pé tí wọ́n bá tọ́jú yín bìkan, tí wọ́n bá ń ṣàdúrà, ẹ̀ ní mọ̀ ṣàṣẹ o, ṣùgbọ́n tí wọ́n bá ń ṣépè, ẹ̀ mọ̀ ṣàṣẹ. Ok, tí wọ́n bá fi banu nísìnyí pé kí ẹnìkan o, ẹ tó fi banu fún o, kó túnṣọ lára kó mọ̀ lọ o, lọ́wọ́ mọ̀ túnṣọ lára yóò mọ̀ lọ. Tí wọ́n bá fi banu pé ọyá o, kẹ́ni bá ti ń bọ̀ ta o, kó pàdé ẹnìkan kó fún 10 million o, kò ní ẹnìkan kan fún 10 million. Ṣé tó dúdú rákírákí bí kí kó tó lé ọ pé o ilé àdúrà lọ wáyé o, kò gbàgbára lọ́wọ́ rẹ. Màmá, bẹ́ẹ̀ bá láfikún sí tí mo fẹ́ sọ yìí, ọmọ yín, iṣẹ́ alumílíọ̀nù ẹni ó kọ́, ṣùgbọ́n ń tẹ fóònù.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ onídán ni.
Ọlọ́run gbọ́dọ̀ parọ́ mọ́.
Ṣùgbọ́n ọkọ ìyàwó rẹ̀ náà, mo jẹ́ láìkí bẹ́ẹ̀ ṣe sọ yẹn, inú àwọn èèyàn gan dùn pẹ́ sòdodo. Ìyàwó rẹ̀ náà, wọ́n jọ ń gudán ni.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn náà ni.
Bẹ́ẹ̀ ni sà.
Òun náà máa bá bóyìnbó sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, táwọn ẹ̀rí tó wà ń bẹ̀.
Wọ́n máa lo picture, lo gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
So wọ́n jọ ṣe ni, ṣùgbọ́n nígbà tó yá, ọmọ yẹn ò lo àkáǹtì yín mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó bẹ̀rẹ̀ sí lo àkáǹtì ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ó dẹ̀ shift everything kúrò lọ́dọ̀ yìí. Kó dàbí ó fún yín lówó, ìyàwó rẹ̀ ní ó send owó sí fún yín.
Bẹ́ẹ̀ni sà.
Now, ó wá di pé ìyàwó rẹ̀ wá lo gbẹtugbẹtu fún un. Nta sì fi tú nípa àwọn kan kọjá lọ, wọ́n gbọ́ lójú window tí pé Precious ọmọ lágbájá ní tí n bá ti sọ fún ọ lọ gbọ́dọ̀ gbọ́ o, ọ gbọ́dọ̀ gbégbèsè kankan ju tèmi Zainab tí mo bá sọ lọ, àbí something like that.
Bẹ́ẹ̀ni sà.
Làṣírí bá tú.
Làṣírí tú, kọ́kọ́ tó wá rí nínú ilé fún rẹ̀.
Mo béèrè lọ́wọ́ ẹ̀ pé kí lélẹ̀, ó lẹ́yọ̀ọ́nù ni, ń pé torí pé tí máa ṣe máa bínú sóhun lòun fi lọ gbà pé kínú mi lè máa rọ̀ sóhun.
Ìwọ náà dẹ̀ máa bínú sí lóòótọ́.
Máa bá ti bínú báyìí, máa kọ́ kún lé ni.
It's okay, it's alright. Gbà tó wá mú wa ní kí lè léyìí, ọ wá ní ẹ̀yọ́nú ni, torí ọmọ bínú sóhun jù, kínú ẹ̀ ọmọ bàmọ́ bínú tó pè nìyẹn ló fi lọ gbà á. Tọ ìrìn àjò wo ni wà tí ẹjọ́ rìn? Sẹ́wọ̀n pé ẹ̀yin ọmọ tẹ́ ẹ máa ń tẹ̀kẹ́ yìí náà, ẹ máa ń rìnrìn àjò.
Kéèbù gbọ́rọ̀ sí yín lẹ́nu, kẹ́ ẹ sọ lọ́wọ́ kankan gbọ́. Ìrìn àjò wo ni wà àtijọ́ tí ẹ ti jọ?
Àti òjò ìrìn àjò kankan.
Sọ pé gbà mí ìgbìmọ̀ tẹ́yẹ bá fẹ́ pè wọ́n, ẹ máa fi ìkẹ́nu láti bá wọn sọ̀rọ̀. Ṣé kìí sípò ní?
Kò bá mi pè rí, kò bá mi pè lẹ́yìn kí bóyá àwọn èèyàn fẹ́ send owó tí mo fẹ́ bá wọn pick, kó bá mi tí bá ti sùn, kó bá mi mú fóònù, kó bá mi accept ẹ̀, kó jí mi pé wọ́n ti send owó ìgbà kan àwo kan, kí n credit àwọn tó lówó lówó wọn lẹ́yìn yẹn ni.
Lọ́yọ̀ tiẹ̀ náà. Màmá sòótọ́ fún mi dáadáa, ṣé wọn náà try láti ṣe bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ sàn.
Ní ìsìn o ò lálàáfíà mọ́, àbí òun gbogbo obìnrin tó o bá rí ní jọ Zainab lójú ẹ̀, torí pé o ti mú sẹ́yìn pé fọ́tò tó mú wájú òní tí wọ́n play lórí ètò yìí, ẹni tó jẹ́ ọkọ ìyàwó yẹn, ọkọ obìnrin yẹn, ẹ fọ́tò yẹn hàn, ọkọ obìnrin yẹn ti wá wípé kí ló ṣẹlẹ̀, fọ́tò tẹ mú wá ìbò ló ṣe jẹ́. Alhaji Oríyọmí, ẹ tí wọ́n lò ní Àgídìgbò, ìyàwó tòun mọ̀ ni, ìyàwó tòun èyí mọ̀ tó ń gbètugbètu, ìyàwó tòun ọmọ mọ̀ nkẹ́kẹ́ pẹ̀lú ọkùnrin tí ẹ mú wá yìí. Ṣé ìwọ náà ti wá gbà pé fọ́tò yìí kìí ṣe ìyàwó rẹ, tí kìí ṣe ẹni tó jókòó yìí ní fọ́tò yìí, fọ́tò ń fọ́tò ló mú wá?
Wọ́n máa sọ pé fọ́tò fọ́tò ni.
Ah, níbo ló ti rí fọ́tò òun?
Inú account àǹtí ẹ̀ ni, orí TikTok àǹtí ẹ̀ mo ti rí, orí TikTok àǹtí ẹ̀ mo ti rí tí mo ti save ẹ̀. After 6 days tí mo dẹ̀ save picture yẹn tí mo fi hàn, ló sọ fún mi pọ́ ọmọ kú, ló pè mí pọ́ ọmọ kú.
Ọ̀rẹ́ àǹtí ẹni ò ní òun náà mọ̀, ọ̀rẹ́ àǹtí eléyìí òun lẹ́ni tó ń wò òun kọ́ níyàwó tiẹ̀. Ẹ jẹ́ àjọ wò ná, ṣé wọ́n jọra wọn? Makeup ń gbà mí, ẹranko ní kìí jẹ́ èèyàn ọmọ béèyàn ṣe jọra èèyàn. Imú àǹtí òun náà ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n imú eléyìí ga ju imú àǹtí òun lọ. Láti jẹ́ pé wọ́n lẹ̀ nǹkan mọ́ ni, kìí ṣe pé yóò wálẹ̀ sí, yóò lò òkè sí ni. Sórí ojú àǹtí yẹn, ó fẹ̀ ju ojú ìyàwó tiẹ̀ yìí lọ. Ojú ìyàwó tiẹ̀ yìí gùn wálẹ̀ díẹ̀, tàǹtí yẹn fẹ̀ díẹ̀. Tó bá wá wo imú wọn, ibi imú wọn yẹn tún fààyè gba ẹ̀rín sékélé díẹ̀ ju tìyàwó ẹ̀ lọ. Àti tẹ́ bá wo ètè ìyàwó ẹ̀, ètè ó yàtọ̀ sí ètè yẹn tá à ń wò yìí. Tìyàwó ẹ̀ náà jẹ́ onípọn díẹ̀, tẹ́lẹ̀ ọ̀dọ̀ pé ọ̀fẹ́lẹ́ ọ̀fẹ́lẹ́ ó sì fẹ́. Ìwọ náà wọ́n wo tí mò ń wò yẹn o, àwọn observation yẹn ọjọ́ mọ̀ pé kì í ṣe ìyàwó rẹ ni o. Excuse me ma, ẹ jẹ́ ìwé yín ẹ ní open teeth. Àti iná ò ní, ṣùgbọ́n ààyè díẹ̀ wà níbi tí yín. Ẹ jẹ́ o, ah, tí yín tí yín tí yín tí yín tí yín tí yín. Ah, no, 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 this is not ìyàwó. Ṣé ẹ ti gbé ọsẹ gbé ara wọn? Ọmọ Nàìjíríà sẹ́ni pé ṣẹ́ni pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n àjọra wọn, wọ́n àjọra wọn. Wọn kọ ìyàwó ẹ̀kọ́ ètò. So on behalf of Precious, I apologize fún ọkùnrin tán wá tí wọ́n níyàwó àwọn ni wọ́n gbé fọ́tò wọn. Ẹ má bínú o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti lo fọ́tò obìnrin yìí, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bring it down o, ẹ bring it down o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o. Fọ́tò tí wọ́n mú wá kì í ṣe fọ́tò obìnrin yìí o, kì í ṣe fọ́tò rẹ o. Ẹni tó yí ọ̀rọ̀ kan gangan òun ló jókòó yìí o. Ẹ ṣeun. Ó kàn jẹ́ pé àbárí fọ́tò àǹtí náà tí ó jẹ́ pé make up tí ò sí make up ńbẹ̀. Ẹ jẹ́ ń wò ó. Ẹ ṣeun. Ó wà níbí, wọ́n lọ́wọ́ wà níbí. Ẹ fún wa fọ́tò àǹtí tí ò ní make up. Eléyìí náà ní make up. Eléyìí jọ o.
Nǹkan tó fà á gan nìyẹn tí ìyàwó fi sọ pé tọkọ fi sọ pé.
Ṣé wọ́n ni ẹ̀wọ̀n eléyìí ni náà òun lélẹ́yìí, ìwọ lélẹ́yìí. Mọ̀ dáyàn mọ́ sẹ́ni pé òun náà rẹ́rìn, sẹ́ni pé ètè yẹn, sẹ́ni pé iṣu ẹ̀kẹ́ sẹ́. That telling me kí la wọ̀ yìí, mọ́mọ́ wọ náà sọ́tọ̀ wọ̀ yìí, ibi yẹn máa fẹ́ wọ́ sọ́wọ́ nù náà mọ̀ wọ́ mọ́ ẹ̀ wọ́n tán súùtì ni wá ṣe yẹ́sì tó lọ́wọ́ mọ́tò bá kú lọ́dọ̀ mi tó tún wọ̀. Ó ti bímọ kan náà, ọmọ ọdún mélòó ni?
2.5 years ló wà kó tó dán pọ̀.
Ń bọ̀ ló wà báyìí?
Ó ti kú náà làbá wa.
Sókú lóòótọ́ ni?
Ló pọ̀ ní fọ́tò náà wà.
Nígbà tó kú.
Ń bọ̀ ló wà bá mi.
Ẹ gbà iná gbà kó ti kú.
Mi ò gbà bẹ́ẹ̀ o.
Màmá gbà, ìwọ gbà.
Mi ò gbà bẹ́ẹ̀ tó mi fojú kọ mọ́.
Níta yìí rí confam kò kú.
Mọ ọrùn rẹ̀ sí lẹ́yìn mi, mi ò wọn kọ́ mọ̀ tí ẹ kú ni. Mo kú ni o.
Jọ, kí ló fẹ́ fi gbẹtugbẹtu ṣe nínú ayé ọkọ rẹ̀?
Àti nǹkan tí wọ́n bá mọ́mí ẹ̀ náà rí nǹkan mọ́lẹ̀.
Wọ́n dé mi mọ́lẹ̀. Mo oúnjẹ yẹn fi fóònù sílẹ̀, ó lọ síta. Mo dẹ̀ gbọ́ nínú, mo gbọ́ tí pásítọ̀ yẹn sọ pé àwọn ti parí iṣẹ́ ọkọ ẹ̀, àwọn dẹ̀ máa lọ gbé fún mọ́mí ẹ̀, mọ́mí ẹ̀ máa lọ bá ìrì mọ́tò. Lẹ́sẹ̀kẹsẹ̀ dẹ̀ mo pé wọlé lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo bá fọ̀rọ̀ yẹn, Lẹ́sẹ̀kẹsẹ̀ ó dẹ̀ tún padà lọ rí mọ́tò náà tí daddy ẹ̀ dẹ̀ pé àwọn ti sọ pé kán lọ wù. Àtìgbà yẹn kẹ̀dẹ́rẹ́ yìí ló ti di pé màá máa di pé mo máa sọ kiri, kó fẹ́ lọ yàgbẹ́, mo ń tẹ̀lé kiri ni, kó fẹ́ lọ tọ̀ báyìí, mo ń tẹ̀lé kiri, tí mo tún lọ ra ladies bike, àjọ ń gbéra wa kiri.
Kí ló dé?
Àbá mi kò yé mi náà.
Ó kè pé wọ́n ti sọ ẹ́ dà bẹ́ẹ̀ ni.
Wọ́n ti sọ mí dà, wọ́n ti nà mí jà bẹ́ẹ̀ ni.
Sọ̀rọ̀ jàre, kí ló dé tó ọ̀nà ń jà bẹ́ẹ̀? Kí ló ṣe fún ọ?
Báwo ṣe ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀? Fine, mo lóyún.
Gbẹnu sí mic, gbẹnu sí mic.
Ìgbà tí mo lóyún, so ìgbà tí mo bímọ.
Gbẹnu sí mic, sọ̀rọ̀ sókè, ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ ẹ.
So ìgbà tó di pé mo bímọ, everything change. Ọlọ́run ṣe ìyanu. Mo máa ń gbàdúrà, mo máa ń ṣe, mo máa mọ̀. Mo ṣáà rí pé ó change suddenly. Ó di pé kò sùn lé mọ́, hòtẹ́ẹ̀lì ló ń sùn sí. Mo jẹ́ náà pé how far, pé kí ni nǹkan tí ó ń ṣẹlẹ̀, já ṣe nǹkan tá a fẹ́ ṣe lásìkò ń pé kúkú mọ̀ pé mi ò kí ń ṣọ̀lẹ, ń pé business wà lóríṣiríṣi tá a lè ṣe, pé kinní kan bẹ́ẹ̀. Mo ṣáà máa advice ẹ̀ wà ní ìwò gbọ́ kinní kan pé kí n fi ẹlẹ̀ kinní kan, mi ò lè pàṣẹ fún ẹ. Gbà ó máa ra àwọn nǹkan, ó máa ṣe nǹkan. Mummy ẹ̀ ló máa ń sọ fún mi, mo kò ní sọ̀rọ̀ fún mi. Níjọ́ kan máa mo ní dúró ná, ṣé wọ́n sọ fún mi pé létí má gbọ́ rere ní mí ni, àbí kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó jẹ́ pé o ò kí ń bá mi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí lọ́kọ-láya? Tàbí pé mummy ẹ̀ ló máa ń sọ ọ̀rọ̀ fún mi. Ó wá ní à pé wọ́n fẹ́ fi ṣe surprise fún mi. Mo ní irú surprise wo ni? Tàbí pé wà á ti sọ fún àwọn ọ̀rẹ́, everybody máa ti gbọ́, ó wà ní sàn kankan fún mi, débi pé mo ò kí ń rójú ẹ̀ lẹ́mọ̀. Mo jẹ̀ra afílẹ̀ ìgbà tó yá, mo ní à lọ́dọ̀ nǹkan tó ń ṣe yìí kò dáa o, ń pé wà lọ́ máa bóbìnrin sùn tara ló máa ṣe pé ṣé o mọ̀ pé infection ó wà nípa àwọn tó ń bá sùn ta yìí, ṣé o mọ̀ pé kínní? Mo ṣáà máa fi ń sọ bẹ́ẹ̀. Mo jẹ́ máa fẹjọ́ sùn ìyá ọkọ mi náà pa pé nǹkan báyìí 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 báyìí, ẹni kí n filẹ̀ ń pọ́kùnrin ní pọ́n flex, ń pé èmi lèmi máa gbójú kínní kan máa ń pé ìgbà ó lábẹ̀rẹ̀ tó ti dín pé mi ní ìfọ̀kànbalẹ̀ nínú ilé. Ọjọ́ 3 ó máa lọ, ọjọ́ 4 ó máa lọ, ọ̀sẹ̀ kan wàá rán àbúrò ẹ wá sínú ilé ń pé kó wá bẹ kó aṣọ. Àṣà àjọ máa ń jàjà yẹn. Mo tún sọ fún pa pé kó jẹ́ ká gba ilé, torí ìgbà mi wà, ìyá ọkọ mi máa bẹ̀rẹ̀ sí ní máa bá mi fara lápá, ọ̀lẹ ni mí, èmi ò fẹ́ ṣiṣẹ́.
Ó kẹ́ ń gbé papọ̀ ni.
Àjọ ń gbé papọ̀ ni. Ń pẹ́ mi ò fẹ́ ṣiṣẹ́, èmi ò fẹ́ ṣe, mi ò fẹ́ mọ̀. Mo sọ fún ẹ, jẹ́ ń ṣí ṣọ́ọ̀bù síta, mo ò lè máa gbé inú ilé mọ́ mi ẹ kò tún expect pé kí n ṣí ṣọ́ọ̀bù síwájú mọ́ mi ẹ, síwájú ilé mọ́ mi ẹ, kò lè work. Ń pẹ́ bí n pé o kọ bọ́ńdù mi sí ibì kan ni, ń pẹ́ mi ì lè ṣe rẹ̀ o ṣàgbà onítẹ̀mí ò bá ti lè ṣí ṣọ́ọ̀bù síwájú ilé ọ̀dọ̀ yín, pé kò síbi tí mò ń lọ. Ìjọ nǹkan tí mo fi ń sọ̀rọ̀ pé à kó ṣí snooker board o, ẹ̀ ń pé àwọn kíní small bàtàn máa ń ṣí sí ṣọ́ọ̀bù o, ń pé ó lè ṣe o. Àbúrò ẹ̀ wà ń bẹ̀ ǹjọ́ yẹn tó ọmọ yẹn jẹ́ sọ́pà bọ̀dá mi tó tọ́ ni kíní kan, ó ní òlè lèmi, èmi fẹ́ ṣí ṣọ́ọ̀bù méjì pọ̀ kíní kan. I was just like pé ó dáa, kò sí wàhálà. Ìjọ tó pe mẹ́rin mi ń pè yẹn pé èmi ò jẹ́ kọ́ mọ wọn ṣe fún wọn, wọn ò mọ̀ pé mo wà wájú mẹ́mi jọ yẹn. Ọ̀rọ̀ yẹn ká mi lára. Mo jẹ́ ti kọ́kọ́ pé Daddy Peter ṣàkíyèsí pa pé kí ló dé tó fi lọ pa notification tó ń wọlé sọ́dọ̀ mọ́ mi tó bá gba owó. Mo nítorí mo notice nǹkan kan ní ọdún ìgbà yẹn, wọ́n ti pè mẹ́mi o. Mo ní kí ló dé tó fi pa? Òní kò sí nǹkan kan. Mo ní wọn kì í ṣe nǹkan bẹ́ẹ̀, ń pè wàá jẹ́ kó yé wọn, owó ilé owó business mi, kì í ṣe owó mi, owó ilé owó mi ni. Mo ṣáà sọ àwọn ọ̀rọ̀ yẹn. Ìgbà tó yá nítòótọ́, ó ní kí n lọ sí bank. BVN ni ó lò fún Moniepoint, nọ́mbẹ̀ òun ló fi ṣe Moniepoint yẹn, kì í ṣe nọ́mbà mi o. Orí fóònù ẹni app yẹn wà tó yẹn pé wọ́n ló ń transfer owó, ló ń ṣe everything. Orúkọ tèmi lọ́kàn ń gbé wá. Àwọn ọ̀rẹ́ ẹ̀gán máa fi ń ṣẹlẹ̀ yàn pa orúkọ ya Peter ló máa gbé wá, ṣùgbọ́n bàbá Peter ló ń lo bank. Mo máa ń rówó ní account mi ìyọrí, kò sí nǹkan tó kàn mí. Tí n bá bẹ accept owó mi ìyọwó ẹ rí. Àwọn èèyàn kan máa ń ní àpò yẹ kí n ṣe fún bó ṣe bọ̀wọ́ bóyá òun dájú ní kíní kan. Mo sọ pé kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe, ń pé owó téèyàn máa ná ó máa padà tán pàdé. Mo ti bímọ fún pé gbogbo nǹkan yẹn pé mi ì lè ṣe, pé mi ì lẹ́mìí dé gbogbo bẹ̀yẹn. Àṣà àjọ máa ń jà, àjọ máa ń ṣe, àjọ máa ń mọ̀, àjọ máa ń jà, ń pé ó jẹ́ ń ṣe ṣìnà, òun ló ń fa ìjà wa, kò sí nǹkan méjì. Ìgbà tó yá, mummy ẹ̀ ní ó ti sún wọn bá ṣe jọ ń jà, ń pé èdè ìjà ọ̀la ìjà, ń pé kí ni nǹkan tó ṣẹlẹ̀, ń pé kí n lọ wá nǹkan ṣe sí, ń pé kí ẹ̀kọ́ tó máa fi fẹ́ràn èmi àtọmọ mi bẹ́ẹ̀ sọ fún mi jọ ẹ̀ nìyẹn o. Ń pé kí n lọ wá, ń pé torí kí ló dé ìjà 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 kíní kan, èmi ò kọbi ara sí mi. Ẹlẹ́ẹ̀kejì ó tún sọ, ẹlẹ́ẹ̀kẹta ó tún wá sọ, ẹlẹ́ẹ̀kẹta wá sọ fún mi pé èmi ò kì í gbọ́ràn, ń pé àwọn bá mi sọ̀rọ̀ pé èmi ò jẹ́ ṣé kíní kan kíní kan. Àwọn tó wà lọ́dọ̀ mi jọ ìmọ̀ àná pé ẹ gbọ́, ń pọ́ sọ nǹkan báyìí wà náà pé ìyọkọ yín dà, ń pé tọ́ọ̀fì lè sọ owó nǹkan ìmọ̀ àná pé ó dà pé mo ti
Ọmọ sẹ́yìn rántí pé ẹ sọ lóòótọ́.
Màmá, ìjọ ẹni kó dárúkọ ẹ tó wà bẹ́ẹ̀.
Èmi ò.
Gbogbo nǹkan tẹ̀lé fẹ́ sọ lẹ́yìn, ẹ gbọ́ gbogbo ẹ ní nínú fóònù ọlọ́pàá kan nígbà táwa fi human rights mú mi, ẹ gbọ́ gbogbo ẹ pọ̀ ọlọ́pàá ẹ pé
Ẹ máa sọ̀rọ̀ ẹ nìkan mọ̀ kàn fẹ́ gbọ́.
Èmi ò lè dá orúkọ anybody sórí afẹ́fẹ́ torí àwọn ẹlẹ́lẹ́ ni, kò sí nǹkan tó kàn wọ́n níbẹ̀.
Ẹ máa sọ̀rọ̀ ẹsẹ̀ lọ.
So later, mo máa ń lọ sí Ṣàngó dáadáa, torí Ṣàngó mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ kó tó di pọ̀rọ̀ oyún ìwọ́jà náà ti pàǹtí ẹ wòlíì la máa ń pè wọ́n. So ìgbà tí mo rí wọn, mo ṣàlàyé fún wọn, wọn á ní ó smoke kan ní nǹkan tó ń fà yẹn gangan òun ni ó máa kọ́ ọ̀sẹ̀ pé kìíní kan. Wọ́n wá ní kí n wá àwọn kìíní sí gáàmù kùn wọn, nǹkan tó mú yẹn, mo ṣáà fún wọn. So ìgbà tí mo wá fún wọn, wọ́n ṣàparí iṣẹ́ yẹn.
Ìgbà tó wá parí ẹ̀, ọ ní ibi odò òun la máa rì mọ́. Òní kò sí odò lọ́dọ̀ wa. Ń pẹ́ mo máa communicate wọn àti mẹ́rin mi pọ̀, ń pẹ́ mẹ́rin máa lọ dúró dé wọn ní ọjà lọ́dọ̀ wa, ń pọ́ máa gbà. So ìgbà tí mẹ́rin jẹ́ gbà, ẹsẹ̀kẹsẹ̀ ní mẹ́rin sọ pé kẹ́ni ẹ̀ ṣí kọ́ ọ̀wọ́ nǹkan tí ó wà nú ẹ̀. Gbàtẹ́ni ẹ̀ jẹ̀ ṣí, ọ rí pineapple pẹ̀lú kíní sìgá, òun lọ́ kó sí orí ẹ̀. Mẹ́rin náà pé kí ló fẹ́ fi kíní ìṣe? Mo ní à pé lórí ọ̀rọ̀ ọkọ mi ní pé torí nǹkan tó ń mu àwọn nǹkan bẹ́ẹ̀ ṣá, wọ́n ṣáà ní pọ̀ wọ́n ti gbọ́. So ìgbà tó ṣáà tọ́ ìkíní yẹn mọ́lẹ̀, tó bá ń pẹ́ kà mo fi ṣe, mo ní delete máa. Ìgbà tó ṣáà tọ́ ìkíní yẹn mọ́lẹ̀, tó bá ń pẹ́ kà mo fi ṣe, mo ní delete, máa delete chatting yẹn kúrò lórí fóònù.
Ṣé igbó ni? Igbó ló máa mu?
Ó mu gbó, ó mu sìgá, ó mu para, gbogbo ẹ̀ ló mu. So No, kíní ice.
Para yẹn, paraga ni àbí? Ice, ok.
Ẹ òun ni.
Drug ni ẹ.
Ẹ̀mi ò tẹ̀ mọ̀, ṣáà mọ̀ kó ń fà. So ìgbà tí mo wá sọ fún mẹ́mi pé nǹkan báyìí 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 báyìí, mẹ́mi ò ṣáà jiyàn. So ó jẹ́ padà ìṣàtìǹsẹ̀ yẹn lórí fóònù mi, ó ní à ń pé kí ni nǹkan tí ó ṣẹlẹ̀, kí ni mo fi kí ni ìtumọ̀ ilé, kí ni kan mo jẹ́ náà pé torí kó lè bá dáa náà ní pé gbogbo bó ṣe ń ṣe yìí, ní pé mi ì nífẹ̀ẹ́ sí òun náà, ní pé mi ì jẹ́ fẹ́ nǹkan tó yẹn pé bóyá èèyàn máa fi re èèyàn lẹ̀, èèyàn máa fi gbẹ lọ́lẹ́ ọkùnrin lè lọ́tọ̀, ń pé sọmọ pé nǹkan burúkú ni. Àti inú oyún ló ti ná mi o. Níjọ́ yẹn tó ná mi, àwọn ọ̀rẹ́ ẹ̀ ló power bank.
Ṣé kí lọkọ rẹ ń ṣe?
Ó kọ́ṣẹ́ glass cutter, ó kọ́ṣẹ́ engineer, ó jẹ́ ìṣe yahoo.
Ó kọ́ṣẹ́ glass cutter?
Kò tí ì ṣe freedom.
Ó kọ́ ni?
Kò tí ì ṣe.
Ó kọ́ṣẹ́ engineer ni?
Engineer.
Ó kọ́ ọ ni?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n èyí tí ń ṣe gangan ni yahoo.
Ẹ̀ òun ló ń ṣe.
Kó tó fẹ́ ló ti ń ṣe yahoo?
Kí n má parọ́, kí n tó fẹ́ ó ti ń ṣe. Ó ní báwo lè fẹ́ ṣe freedom, mo ní very soon òun máa ṣe. Nǹkan tó sọ fún mi nìyẹn.
Ó mọ̀ pé ó ṣe yahoo kó tó fẹ́?
Mo mọ̀, mi ì lè parọ́ yẹn.
It's alright.
So ìgbà tí
Bó lè léyìí ti jẹ, mo ti mọ èyí tí wọ́n ní mọ́mí ẹ̀rì mọ́lẹ̀, bó lè léyìí.
Ele òun ló ń lò bẹ́ẹ̀ ni. Ìjọ yẹn, ike white yìí, òun ni ó wà lọ́wọ́ òun lèmi lò. Kí ní àwọn ẹ̀yọ́ núrú òòtọ́ máa ń pò mọ́ orí yẹn, òun ni òun ló sọ sínú ẹ̀ lẹ́jẹ̀ fi rope mi. Tí ìjà bá ṣẹlẹ̀, tí n bá fẹ́ sọ̀rọ̀, wọn ò ní jẹ́ kí n sọ̀rọ̀ o. Wọn ò ní jẹ́ kí n sọ̀rọ̀. Wọn ọlọ́mọ máa sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n gangan ló máa borí, tán máa pariwo lémi lórí, tán pọ̀, ọ̀rọ̀ tí wọ́n gangan ló máa borí. Mo gbọ́dọ̀ gbà nǹkan tí mò ń wò nípa ọmọ tó sì dà wá pọ̀ ń pé kí n má sọ̀rọ̀, kí n máa wò òun ni ẹni mo gbé yín lọ sí woman rights. Ó wá sọ́dọ̀ wa, fine. Ìgbà tó wá sọ́dọ̀ wa, sọ́dọ̀ ló kọ̀ change, ó ní kí n máa tẹ̀lé lọ. Mo ní how come tí máa ṣe tẹ̀lé lọ? Ó ì tí change. Mo ní ìwọ kọ́ ló máa sọ fún mi pé ó change.
It's alright. Ẹ bá ń jẹ́ kí báàkì yẹn lòkè lọ sọ́dọ̀ màmá tí wọ́n jẹ́ ìyá Zainab. Ẹ káalẹ́, màmá.
Ẹ kálẹ́, olóòtú.
Yes ma. Ọmọ ìlú wo ni yín mà?
Wọ́n wá láti Ọ̀ṣun.
Níbo?
Ọ̀ṣun, Ọ̀ṣun.
Mo rò pé ẹ ní Ọ̀ṣun.
No.
Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ṣun is a state. Ìlú ni mo béèrè.
Ọmọfẹ́.
Ọmọfẹ́ ní.
Bẹ́ẹ̀ni.
Yes. Pẹ̀lẹ́. Ọmọ ìlú wo ni bàbá rẹ̀?
Abẹ́òkúta.
Ifẹ̀, Abẹ́òkúta, Abẹ́òkúta. Ẹ̀yin ìyá Ìbàdàn. Ifẹ̀, Abẹ́òkúta, Abẹ́òkúta, Ìbàdàn. Gbogbo òlú mẹ́rẹ̀ẹ̀rin ní Yorùbá. Ẹ̀yin lẹ ràn ọmọ yìí lọ́wọ́ láti bá gba kinní tí wọ́n wá gbé fún sílẹ̀, èyí tí ó fi ní ọkọ òun mu sìgá, ó mu nǹkan tó sọ lẹ́ẹ̀kan.
Ẹ wọ́n pè mí ní ọjọ́ yẹn, nọ́mbà yẹn pè mí láti ọjà Àfọ̀, Ìfọ̀ là ń gbé. Nígbà tó pè mí, ó ní kí n wá, mo ní message. Mo dé ọjà, mo ní bolo wà, ó ní ọjà Àfọ̀. Mo dé ọjà Àfọ̀, àṣà lókètì wọn á wò ń pè mí mẹ́ni rí. Mo wá ní pé kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní látọ̀dọ̀ mọ́ mi Peter. Mo ní ṣé kò sí ìyọnu? Ó ní kó ń gbé kinní fún mi. Mo ní kí ni nǹkan náà tó ní kó gbé fún mi? Ó wá tú nínú polybag, ó jẹ́ pineapple. Nígbà tó tú pineapple yẹn, kíní igi orí pineapple tó máa ń ní ègún yẹn, ó wà níbẹ̀. Wọ́n kó kíní sìgá tó mu kù pẹ̀lú igbó tó mu kù, wọ́n kò lè lórí síbẹ̀. Tí mo bá parọ́, ìṣẹ̀dá orí mi. Mo wá pe ọmọ mi, mo ní kí ni ìtumọ̀ nǹkan tó ní kán gbé fún mi? Ó ní pé tìtorí Daddy Peter pẹ̀lú nǹkan tó mú pé kí n máa lọ lé, pé ó tí odò wọ́n ní káwọn rì sí, but kò sódò ní ọ̀dọ̀ àwọn lòún ṣe ní pé kán wá gbé fún mi. Nígbà tó dẹ̀ ni pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, before kí ọmọ yìí tó gbé kinní yẹn fún mi, màmá náà dúró yìí, ìṣẹ̀dá kó dájọ́ láàrin mi àti yín. Mo pè yín, mo ní màmá, ọmọ mi ti bímọ fọmọ yín. Mo ní nǹkan tọ́mọ yín mu ó ti pọ̀ jù, ẹ jẹ́ kí a rin ìrìn abiyamọ láàrin. Mo ní mi máa láàfà, Mi mọ ilẹ̀ mo pè, mo ní but àwọn wòlíì wọ́n lè gbìyànjú fún wa, ẹni kí n béèrè. Nígbà tí mo béèrè, mo jíṣẹ́ fún màmá pé mo ti béèrè lórí nǹkan yìí, kò ń ṣe pé mo sọ fún yín pé sílè kan náà àwọn máa gbà àbí sílè méjì, ẹni ẹ̀ ti gbọ́ ń pé tó bá ti yá ń pé ẹ máa jẹ́ kí n mọ̀. Mo kọ̀sẹ̀ kínní, ìkejì, kẹta, ìkẹrin, ó pọ̀ṣù kan, mo wá ṣí, mo wá pe màmá padà ń pé màmá, ń pé ọ̀rọ̀ tá a jíjọ sọ nípa ti ọmọ wa.
Bàbá Peter.
Bàbá Peter. Màmá ní àwọn ò tí ì ráyè, ń pé kò tí ì yá. Mo dákẹ́. Tí n bá ti parọ́, ìṣẹ̀dá yín kó fìyà jẹ mí o. Bọ̀ tí n bá ti parọ́, kí n lọ Bọ̀ tí n bá ti parọ́, kí n lọ lálàáfíà.
Ẹ máa wo gbẹtugbẹtu wà níbí.
Bàbá olóòtú, ogun ló ń sin ní mú èpò kì í jí níyà, mo nígbàgbọ́ débẹ̀. So ńgbà tí mo wá sọ bẹ́ẹ̀ sí eléyìí tó wá padà pè mí, tó ní kán gbé kinní yẹn fún mi, mò ń wòye pé orí àwọn àtìyàwó ọmọ wọn mọ́lù, torí ní stage kan ọmọ mi ò kí ń kí mi, ó náà ti fi yọkàn ṣe yá òun. Ìdí àti ìtumọ̀ tó jẹ́ kémi gbà nìyẹn pé orí wọn mọ́lù, torí stage kan kò kí ń kí mi.
Orí wọn ṣe kí ni?
Ń pé wọ́n ti wọra. Torí stage kan ọmọ mi ò kí ń kí mi torí iye ọkọ ẹ̀, ń pé òun fi iyọ̀, ó ní ó pé òun fi iyọ̀ ọkọ ń ṣe ìyá òun. So nǹkan tí mo mọ̀ nípa nǹkan yẹn nìyẹn sà.
Nígbà tí ọmọ yín tán gbérù nǹkan bẹ́ẹ̀ ránṣẹ́ sí yín, tó jẹ́ pé lórí ọkọ rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ẹ sì sọ lẹ́ẹ̀kan pé ẹ mọ àfà.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ aláwo.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ mọ àwọn wòlíì.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tẹ́ ẹ pé ìyá tó jẹ́ pé òun ló ní ọmọ ní táìmù yẹn pé ẹ nǹkan báyìí, ìrìn àjò tá a ní kẹrin jò ní ìyàwó rẹ̀ gbégbèsè kan báyìí o lórí ọmọbìnrin yìí o, lórí ọmọkùnrin yìí o, so that kò fi ní di ti yín nírú èní pé ẹ lọ rí mọ́lẹ̀ kí ọmọ yín ó lè máa gùn bí ẹṣin káàkiri ayé ni?
Òun náà ni mo ti sọ yìí pé ọmọ yìí ó sọ yìí pé òun màmá ń pé wọ́n ti pe òun ló jẹ́ kó ń gbé ìgbésẹ̀.
Rárá. Still náà.
Ń pé mi ì pé màmá.
Ẹ because ẹ ti pé màmá, ẹ ti pé màmá rí tẹ́lẹ̀.
Sẹ́yìn.
Tẹ́ jọ sọ tó jọ tí màmá ò dáhùn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So ìgbà tí ìyá obìnrin wá jẹ́ pé ìyàwó ló gbégbèsè nígbà tí ìyá ò dáhùn yìí, tó sì jẹ́ pé ẹ mọ̀ pé kì í sọ ọmọ yín nítorí irú òní, ó yẹ kẹ́ ẹ pé màmá.
Mi ì pé màmá, mi ì lè parọ́.
Ó yẹ kẹ́ ẹ pé wọ́n.
Ìgbà tó dẹ̀ ní pé ọ̀rọ̀ ṣẹlẹ̀ lórí kinní yìí, tán ní pé bóyá òun ló ń dààmú ẹ̀ àbí nǹkan kan, pé bóyá fi dè mọ́lẹ̀ ni, mo ní Ọlọ́run gbà mí. Bàbá ọmọ yìí ní pé kí n lọ wù, torí àwọn àti ẹ̀ wọ́n jọ máa ń sọ̀rọ̀, àwọn náà máa pè tẹ́ni tí ń bá ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ní kí n lọ wú kinní ẹ̀, mú dẹ̀ lọ. Tí n bá parọ́, kọ́lọ̀ tún dájọ́ mi.
Ẹ̀yin náà lẹ bá wọn bò mọ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀, ó ní etí odò ní ọ̀dọ̀ wa, ń pé kò sí odò ní ibi tí àwọn ń gbé.
Kò lè wá bò mọ́lẹ̀ fúnra rẹ̀, ẹ̀yin lẹ ń bá wọn bò nǹkan mọ́lẹ̀.
Nǹkan tí mo mọ̀ nìyẹn. So mo sì lọ wú kinní yẹn, mo padà lọ sí ọ̀dọ̀ àwọn wòlíì ń pé ẹ jọ̀ọ́, mo dáràn kan báyìí, ń pé ẹ jọ̀ọ́, nǹkan báyìí lọmọ mi gbé fún mi, ń pé nípa ọkọ òun, ń pé ó ní pé ó ń pé ó mú nǹkan.
Àwọn wòlíì tẹ́ ẹ sọ fún kẹ́ ẹ tó lọ rí Bá jẹ́ wòlíì ni.
Ń pé ó mú nǹkan.
Lọ́ọ̀ yọ yín tí ń ṣe.
Ń pé ó sì ní pé kí n bá òun try láti rí nǹkan tán, ní pé kóun bá òun rì mọ́lẹ̀. Àwọn wòlíì yẹn dẹ̀ ṣe prayer sí àwọn méjì ni.
Ẹ yọ
Wọ́n ní pé kò sí nǹkan kan, mo ti yọ, mo ti yọ tí mo fi lọ bèrè sí.
Gbà tẹ́ padà wù tẹ́ wá.
Tí ìbàjẹ́ yọ tán lọ bulẹ̀ wá ń ta kájọ búra lórí.
Ẹ ìgbà tó yẹ pé wọ́n ti fẹ̀sùn kàn yín pé ẹ rí nǹkan mọ́lẹ̀, ìgbà tẹ́ ẹ yọ náà, ó yẹ kẹ́ ẹ jẹ́ wọn rí i.
Wọ́n send ẹ̀ sí mi nígbà yẹn.
Ìwọ wá ni àláwọn. Ah, ebi wọn ló ní bí wọn náà lọ sí ìyá rẹ sì ni mẹ́jọ jàre kí wọ́n rí i ní. You don't get it. Ìwọ kọ́ náà fẹ́ convince, ìwọ kọ́ náà fẹ́ yé pé àwọn ò ṣe àwọn ni, so àwọn ló yẹ kán rí. Ok, bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ láfẹ̀ tó tún jà tó wà ń padà bẹ̀yàwó ẹ̀ nílé, mo pè é, mo ní Precious, mo ní nǹkan tí wọ́n ní wọ́n rì mọ́lẹ̀ pé ń worry ẹ̀, mo ní mo ti lọ bèrè lórí ẹ̀, mo náà ní kò sí nǹkan kan níbẹ̀. Mo ní but ń pé ìwọ náà nǹkan tó ń mu lọ limit ẹ̀ díẹ̀díẹ̀ ní nǹkan lẹ̀yàn ń fi sílẹ̀ o. Mo ní but ọmọ ìkùnrin yìí òun nìyí, tí n bá ti parọ́ mọ́ ẹsẹ̀ dẹ́ kó dájọ́ fún mi o, tí n bá parọ́ mọ́ ẹ̀ kí n lọ lálàáfíà. Ó ní o ti mú mọ́mí Peter lọ sí ọ̀nà mẹ́ta tẹ́ ti lọ béèrè lórí ẹ̀, ń pé tó bá máa sọ dáadáa kó jọ sojú wa tiẹ̀, tó bá tún máa sọ dáadáa kejì kó jọ sojú wa tiẹ̀, kó má wàá délé wá sọ fún yín pé wọ́n sọ pé nǹkan burúkú ni ó ṣe sí ẹ. Ń pé but ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí ẹ dé, the same thing náà sọ yí pé nǹkan tí grandma ń gbé káàkiri pé irọ́ ni. Tí n bá parọ́ mọ́ ẹ, Precious, wọ lójókòó yìí o, ìṣẹ̀dí ẹ̀ kó má fi re fún mi. Bọ̀ tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, bọ̀ tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, tó bá sọ fún mi pọ́nà mẹ́ta, tó bá ní pé ọ̀nà mẹ́ta lẹ lọ, tó bá ní pé ọ̀nà mẹ́ta lẹ lọ ní inú ilé mi ní orí dining báyìí ló dúró tó ti ń bẹ̀bẹ̀ níjọ́ tó fẹ́ sign undertaking ń pé ò ní na ọmọ ẹ̀ mọ́ fún bàbá ẹ̀ o.
Ẹ sọ àǹtí Zainab,
Sá.
Ta ló bá yín ṣe kínní?
Kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe, torí ń pé kí ni ṣẹ́ni tí ò rí tèmi rò, àbí ẹni tó yẹ pé àti fún mi lówó gan gbà mí, a máa fi ń fa wàhálà ni. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ fún mi lówó náà, ó máa gba almost ìlàjì ń bẹ̀ nínú owó tó bá fún mi. Ó máa gba almost ìlàjì nínú owó tí ó bá fún mi. Mi ì jẹ́ kí n bá fà so kí wàá mo wá fẹ́ fi ṣe ohun rè ìjà yẹn bó ṣe gbẹ báyìí.
Kí ló máa fi ṣe?
Ọ̀ọ́, fi ń bá client sọ̀rọ̀ ni. Èmi ò kí ń bá pé client, ó dẹ́ni tó ń bá pé client.
Ta ló ń bá pè client?
Mi ń dá ọkọ̀ ẹnìyẹn tó kò lè fi tiẹ̀ kó fi kó bá tẹni lẹ́ni. So ó lẹ́ni tó ń bá pé client.
Ó fi máa fi bá client sọ̀rọ̀ ni.
Ó máa fi bá client sọ̀rọ̀ ni. Ìjọ yẹn bó ṣe gbé kínní ike yìí báyìí ní oyè ibi iṣẹ́, ibi wardrobe wa, kò kí ń ṣe nǹkan tó bó ṣe kàn ṣe gbé báyìí, kí ní ògì tó wà nù kẹ́ ló ń bẹ̀rẹ̀ pé kí lélẹ̀ ni mọ́mí ẹ̀ sáré gbà lẹ́ni à nǹkan tó fi báyọ̀ ọmọ mi jẹ́ lélẹ̀ yìí, àwọn sáà ń kókò gbọ́tọ̀dọ̀ wọn mọ́. Máa káwọ́ gbéra.
Ẹ̀rí wà ń bí.
Máa ní àkíní pé ìdodo ni mo fi ń pa.
Ẹ̀rí wà ń bẹ̀ yẹn. Kí ni ẹ̀rí tó wà ń bẹ̀?
Ní on the 22 oṣù kẹfà tá wá gbé ọmọ lọ́dọ̀ mi, ọlọ́pàá wọn sọ báyìí níwájú ẹ̀, ó ní pé òun fi ń ṣe ẹ̀yọ́nú ni. Nọ́mbà ọlọ́pàá yẹn bẹ́ẹ̀ bí ẹ pè é sìn.
Èwo ló fi ṣẹ̀yọnu?
Kí ní ògì tó wà nù kèlè mi fi ń ṣe ẹ̀yọ̀nù. Nǹkan tí ò kì í fẹ́ jẹ́ ń sọ̀rọ̀ ǹgbà yẹn, ọmọ tí ó wà láàrin wa ni kò kì í fẹ́ jẹ́ ń sọ̀rọ̀.
Ló fi gbà kí wọ́n parọ́ mọ́ wọ.
No.
Ọlọ́pàá tí ó
Ìgbà tẹ́ ẹ ṣe program yìí ni mo yẹ̀ṣẹ̀ yìí kíní dáadáa o. Bẹ́ẹ̀ kí ni à ṣáwọn kan ló ń dì kiri ni?
Kò ní ìdí.
Ṣe báwọn ló ń dì kiri?
Bọ̀ inú ilé ni olóòmọ tó fi ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ó fi ń bá client sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ò rí dáadáa.
No, ń pẹ́ ìgbà àtijọ́ tó ti gbé mi ì fi ojú mi báyìí rí fún ara wọn ló ń dì kiri tó máa gbé síbi ọyàn báyìí. Ìjọ ta lọ sọ́dọ̀ human rights, ọgbẹ́ dọ́dọ̀ human rights níbi ọyàn báyìí yìí. So mẹ́rin ló ń padà bèèrè lọ́mọ pé ń gbọ́ àfọ̀ṣẹ. Mo ní kí mo fẹ́ fàfọ̀ṣẹ ṣe ń pẹ́, ṣé mo fẹ́ fi gbowó lọ́wọ́ èèyàn àbí mo fẹ́ gbé lọ sí báǹkì tí mo fẹ́ fi gba owó ní mẹ́rin náà, ń pé ó ti sú àwọn.
Wọ́n wà gírí lọ́dọ̀ ọlọ́pàá pé wọ́n ló ní nà.
A ní kí ni mo ní mo kí ni yìí pé mo fi ń pàdòdò dé, mi ò sọ fún wọn pé mi ń lo àfọ̀ṣẹ o.
Kí wọ́n ló fi ń pàdodo?
Ọmú ìkéré orí yẹn jáde.
Orí yẹn, orí tó fi ń pàdodo, iṣẹ́ kí ló ń ṣe?
Wọ́n ní ẹ̀yọ̀nù ló ń ṣiṣẹ́ fún.
Níbo ló ti ṣe?
Ọ̀dọ̀ woman tó bá mi ṣe kíní pineapple yẹn ló bá mi ṣe kíní orí yẹn.
Mo lè sọ pé wòlíì ni.
Bẹ́ẹ̀ ni.
Sórí orí Sórí orí
Ló mú lọ.
Gbogbo ọmọ Nàìjíríà náà.
Sórí, máa gbọ́, sórí kìíní àfọ̀sẹ̀ àtòrí wọ́n ṣe papọ̀ ni. Sórí àfọ̀sẹ̀ yìí, wọn kì í dá gbẹtugbẹtu, wọn kàn kì í dá jù sílẹ̀ lásán. Iṣẹ́ gbígbóná tán máa ń kìbọnú òrí ni. Tí kò bá sí nínú òrí, wọn ò bí ẹni yẹn dá láti kàn mú ẹni àwò kó máa lò ó. Ìdí tó fi wà nínú òrí nìyẹn. Bóyá o ní another one tó fi ń pàdodo, kò lè jẹ́ wàá rí i pé òrí gan àti kìíní wọ́n ti jọra wọn, wọ́n ti jọra wọn, wọ́n ti dàbí nǹkan kan náà. You are still hiding so many things. So nígbà tó ń sọ̀rọ̀, So nígbà tó ń sọ̀rọ̀, nígbà tó ọ̀rọ̀ yẹn smooth, mo understand.
Anything o.
Nígbà tí o fẹ́ smooth, mo understand. Kí ló ṣẹlẹ̀? Ìrìn àjò wo lẹ́jọ́ rìn débi pẹ́ ń lo eléyìí?
Èmi àti òjò Èmi àti òjò ìrìn àjò kankan. Ìgbà tí mọ́mí ẹ̀ bẹ̀rẹ̀ fìtìnà tí ń pé èmi ti pa ọmọ wọn dà, mo ti sọ́ di nǹkan mi kíní kan. Mo jẹ́ sọ fún ẹ pé alpha ń pé kíní nǹkan tó ń ṣẹlẹ̀, pé mi èmi náà fẹ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ó mú mi lọ sọ́dọ̀ ẹ̀ pásítọ̀ sílẹ̀ kan. Pásítọ̀ yẹn pray. Ìgbà tó pray tán, ọ ní kò sí nǹkan kan nípa ó ní àwọn ìgbésẹ̀ kan tó máa gbé fúnra rẹ̀ tó máa ṣiṣẹ́ yẹn. Mo bẹ̀ ọkọ mi títí títí pé ó jẹ́ ṣe nǹkan yìí, wọn ò ní pé kò mọ́wọ́ wá, wọn ò ní pé kò ṣe ń pé ṣe nǹkan yìí kíní kan, ó ò dàmí lóhùn ìgbà tó jẹ́yà.
Ẹ ọya, ẹ̀yin kò ní kámẹ́rà gbé sí, jẹ́ kán rí kinní tán pè lórí yẹn àti kinní àfọ̀ṣẹ yẹn. Ẹ lo plain paper, ẹ má lo ẹ. Ọya, gbé dúró, kó dúró mbẹ. No, ọya, wàá jẹ́ kán rí inú ike yẹn àti inú kinní yẹn. Ọya, mo gbọ́ yín mà.
So oúnjẹ ní gba tá bí ọ̀dọ̀ àfáà tá tún lọ náà, nǹkan tá àfáà yẹn sọ fún un, àfáà yẹn náà pé bí mo tẹ̀ ṣe débẹ̀, bá ṣe jọ débẹ̀, àfáà yẹn náà pé báwo mo ṣe jẹ́ sí, ó jẹ́ náà pé ìyàwó òun náà ní pé ó tọ́jú ọmọ ìpè yẹ kọ́ ọmọ yìí rí báyìí pé kìíní kan.
Ọ̀dọ̀ àfáà tí wà àti ẹ̀jọ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, tó bá dàbí rọ́.
Níbo lọ̀dọ̀ àfáà yẹn?
Ike àtọ̀là ni àfáà yẹn wà.
Kí lè lọ ṣe ń bẹ̀?
Ìgbà tí ìjà ń ṣẹlẹ̀, tẹ́fí ti ń ṣẹlẹ̀, ó lọlé wọn, ó gbé àwọn ẹbùn kan wá mo rí tó ń fún àwọn ẹbùn yẹn sí.
Ẹ máa sọ.
Ah, Ó lò fún 7 days, ó bẹ̀rẹ̀ sí í fi sínú atẹ́gùn. Fún ara náà ló ń sọ fún mi pé kí n mú òun lọ sọ́dọ̀ àfáà tí mo máa ń lọ ní ìkí àtọ̀là yẹn, kí n mú òun débẹ̀. Mo ní kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀? Mi kọ́kọ́ fẹ́ mú lọ, wọn yá jẹ́ ká jọ lọ, ká lọ sí.
Kí ló dé tó fẹ́ yàwó?
Tí mo fẹ́ yàwó, gbogbo ọkùnrin tó wà ń ta nísìn, Almost of them yahoo ni. Yes, no, mo ò lè parọ́ now.
Ok, mo gbọ́.
So ìgbà tí mo jẹ́ nípa náà ti ṣèyanu fún ẹ, ẹbí lè mo make good plan fún. Kì í ṣe pé bóyá mo sọ pé ó yá, já lọ ṣe ìtaláwà, já lọ náwó, já lọ láti.
Ìdájọ́ ìjọba ń bí lóore pé ṣé mi send owó ṣọ́ọ̀bù sí rí? Mi ò fún ẹ lówó ṣọ́ọ̀bù rí, boloko sí ẹ wo freedom ẹ, mo ṣe freedom fún ẹ, gbogbo orí sọ gbogbo ẹ, as in, mi ò ní láti
Owó ṣọ́ọ̀bù yẹn, o ní o send ìjọ tó send owó sí mi, o send ₦80,000 sí mi, ó ní kí n ra food stuff sílé. Nǹkan tó sọ ni mo ní owó tó kún kí ni ká fi ṣe, ó ní kí n tọ́jú ẹ̀dá níná. Nǹkan tó sọ ni freedom tó ní o ṣe, o ra aṣọ fún mi, ó jẹ́ send ₦50,000 sí mi, ń pé kí n fi ra chicken fún àwọn tó ń bọ̀.
Mama. Are you proud of your daughter tonight? Are you proud of your daughter tonight?
Bẹ́ẹ̀ sí.
Ṣé you are proud of her? Ọmọ yín ní kò sọkùnrin kankan láyé mọ́ ju yahoo lọ.
Sá.
Ọmọ yín ní kò sí ọkùnrin kankan láyé mọ́ ju yahoo lọ.
Àwọn ló mọ ibi tó rìn dé. Iṣẹ́ ló lọ ṣe, torí ó fẹ́ ṣe freedom ni. Ó ti lọ sí school, a ti ránṣẹ́ fún ẹ kó o ṣe freedom, òun ló kùn. Ó lọ ṣiṣẹ́ ibi iṣẹ́ yẹn tó lọ tẹ́ ti pàdé ni mo ti rí pé ó change sí mi. Mi lè bọ́mọ̀ mi sọ̀rọ̀ kó gbọ́rọ̀ sí mi mọ́ nígbà tán ti pàdé. Tí n bá ń ba sọ̀rọ̀, ó máa máa wò mí lókèlókè. Ó ní mo tún sọ lẹ́ẹ̀kan yẹn fún yín pé ó sọ fún mi ńgbà tí oyún ti dé, ńgbà tó sá lọ, mo dààmú débi pé ọjọ́ kẹsàn-án náà tó mú wálé, mò ń pe nọ́mbà ọmọ mi.
Ṣé ẹ fẹ́ gbọ́ òdodo tó wà ní ọ̀rọ̀ yìí? Ẹ mama, mama, ẹ mo bọ̀ lọ́dọ̀ yín, máa padà. Ẹ gbé microphone fún mama.
Yes sir.
Mama.
Yes sir.
Kí lẹ fẹ́ gan tẹ̀ fi wá sórí ètò?
Tí mo fẹ́ náà ni wípé ọmọ ti kú, mo dẹ̀ ti gbà fọlọ́run, àmọ́ kí wọ́n tú ọmọ mi lẹ̀. Bí fẹ́ bó ṣe wà yìí, kò sóbìnrin kankan tó jọ bá rí báyìí, kò sóbìnrin kankan tó jọ lójú àfi Zainabu. Kí wọ́n bá kí gbogbo ọmọ Nàìjíríà gbà mí, kán bá mi tú ọmọ mi lẹ̀. Tí mo bá wà nìyẹn.
Ṣé wọ́n fẹ́, ṣé ẹ lè fẹ́ ra yín padà?
Ó ti lóbìnrin tó ti lóyún fún ọ, gbogbo èèyàn jẹ́ ìjọsìn àìná bùjọ́ nípa èmi àti ẹ̀jọ̀jà láti òdìdí Abẹ́òkúta. Ó gbé olóṣó lọ sí inú ìyànà yẹ̀ sí mọ́mí ẹ̀ gangan, ọlọ́ba gbé olóṣó yẹn pé kó máa bọ̀ nínú. Subhana lai, subhana truth lélẹ̀, kì í ṣe subhana lai nǹkan. Ah, mo confirm ẹ̀ fúnra mi báyìí, kì í ṣọ̀rọ̀ wọn ni wọ́n pé Fúnra ara wọn, fúnra ara yín lẹ gbé ọmọ lẹ fa ọ̀kadà gbé ọmọ yẹn pé kó kàn máa wà bọ́ tí nílé tí a wà ń pé kó máa bọ̀ ní ọ̀dọ̀ yín.
Ní lọ́ọ́ máa gbé olóṣù.
Inú ilé yẹn ni.
Wọ́n wá tán ta Ní olóṣó tó ọmọ tẹ́mi ò mọ rí.
Inú ilé ni o. Ó jọ ń fa kòló nínú ilé ni o.
Àwọn
Ẹ ní kí là
Àwọn méjèèjì.
méjèèjì, àwọn eléyìí. Ó fa ice.
Ó fa, ó máa gba bọ́ọ̀fù lọ́wọ́ mi náà.
Abẹ́ yìí
Òun lélẹ̀ yìí, ó lélẹ̀ yìí, wọ́n lè parọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó gba bọ́ọ̀fù lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Bí ìwà ẹ̀ máa tún máa sọ fún èmi ò lè fẹ́ tó máa smoke. Mi ò lè máa smoke, ìyá mi máa smoke. Máa fi gbà smoke pé torí pé ká lè wà bákan náà, ká lè wà bákan náà, kí mentality wa jọ lè wà bákan náà lòun fi ń gbà bọ́ọ̀fù lọ́wọ́ tèmi.
Àbó rí wọn. Ìwọ oríṣiríṣi.
Ah, kọ́ jẹ́ ká lọ mú mẹ́rin dáa, ẹni tó bá parọ́ Kọ́ jẹ́ ká lọ mú
Ó yà náà. Wọ́n kọ́kọ́ fúnra rẹ̀ lóní bẹ́ẹ̀ mi ṣe máa ń hùwà sí ẹ ń pẹ́ bóyá torí nǹkan tó ń smoke.
Ti change ẹ̀ sí mi gangan fúnra mi.
Wọ́n ìjọ yẹn tàbí lọ sọ́dọ̀ wọn títí mo bóyá ò mọ nǹkan tó ń ṣe.
Má bínú, má bínú, mi mọ́.
Torí owó ló fi fẹ́.
Ẹ máa gbọ́ mi.
Nítorí owó ló fi fẹ́.
Ẹ bí wọn lẹ́yìn pé kí ló ní ìgbà tí mo fẹ́.
Ah.
Tó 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 tó.
Ẹ máa gbọ́ mi.
Yes sir.
Pé kán dá ọmọ yín padà.
Kán dá ọmọ mi padà.
Àjàyí, kó tó pọ̀ ọmọ mi, nǹkan tó pọ̀ ọmọ mi, mo fẹ́ mọ kó tó pọ̀ ọmọ mi.
Ok, kán dá ọmọ yín padà.
Ọjọ́ Tuesday ló pè wá, pàrọ̀ ọmọ ẹ̀ ò yá láago 10. Mo dẹ̀ pé padà nígbò dago 3 o.
Sọmọ yẹn kúrò tán ni.
Olóòtú, ọmọ yẹn ti kú lóòótọ́. Ọjọ́ Monday ni ọmọ yẹn ló bẹ̀rẹ̀ ló ń lọ. Mo láti lọ ra ẹjọ́ ẹgbẹ́ kí nìyẹn kí àwọn ọmọ yẹn.
Ló fi fẹ́.
Ẹ máa gbọ́ mi.
Nítorí owó ló fi fẹ́.
Ẹ bí wọn lẹ́yìn pé kí ló ní ìgbà tí mo fẹ́.
Ah.
Tó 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 tó.
Ẹ máa gbọ́ mi. Pé kán dá ọmọ yín padà.
Kán dá ọmọ mi padà.
Àjàyí, kó tó pọ̀ ọmọ mi, nǹkan tó pọ̀ ọmọ mi, mo fẹ́ mọ kó tó pọ̀ ọmọ mi.
Ok, kán dá ọmọ yín padà.
Ọjọ́ Tuesday ló pè wá, pàrọ̀ ọmọ ẹ̀ ò yá láago 10. Mo dẹ̀ pé padà nígbò dago 3 o.
Sọmọ yẹn kúrò tán ni.
Olóòtú, ọmọ yẹn ti kú lóòótọ́. Ọjọ́ Monday ni ọmọ yẹn ló bẹ̀rẹ̀ ló ń lọ. Mo láti lọ ra ẹjọ́ ẹgbẹ́ kí nìyẹn kí àwọn ọmọ Nàìjíríà kan kò fún mi.
Ok.
Ọjọ́ Monday la rí pé ọmọ yẹn ó ń lọ. Ọjọ́ Monday la rí pé ọmọ yẹn ó ń lọ. Tó bá ti fẹ́ ṣe yín, ó máa máa lọ kọtíkọtí tí ẹnu ẹ̀ máa máa hit afáfọ́ kẹnu ẹ̀. Píkà gold lògùn tá a kọ́kọ́ lọ rà fún. Ìgbà tó di Tuesday láàárọ̀, mò ń wò yí pé jẹ́ kí n bá fi oògùn malaria kún. Mo lọ ra masquin, mo ra kí lorúkọ oògùn tí ń jẹ́ tó máa powder ní tó máa ń dilute yẹn, mo mú, mo ra kí lorúkọ ẹ̀ fún oògùn ẹ̀jẹ̀, liquid iron. Nígbà tí mo dẹ̀ ra gbogbo ẹ̀ tó máa dọwọ́ sàn mọ́rọ̀lẹ́, mo sí agbo wọn ní kí n ṣàgbá fún àti èélá fún àti èkejì ẹ̀ tó wà lọ́dọ̀ mi. So mo ń láti sè é, òun ni mo wẹ̀ fún. N mo ṣe wẹ̀ fún tọ́mọ wọ ṣòkòtò fọmọ yẹn, mo ní ó yà pọ̀n bá mi gbòòrò ẹ̀yìn mu. Mo dá dúró, mi jẹ́ lọ síbi iṣẹ́ tó rẹ́ nílé ẹ̀kọ́ ni ó wà, ibi iṣẹ́ ló ń lọ. Tó ń gbà tó pọ̀n, ó mú ká Ó kan ọwọ́ ẹ̀bọnú, ó ní kó yọ, ó ní kó tú ọwọ́ òun. Ìyẹn ní rárá, mo sọ fún yín pé yọ ọwọ́ ẹ̀hún lónìí kẹ̀ tó fẹ́ mu kẹ́ kọ́ ló fẹ́ mu. Ó yọ ọwọ́ yẹn sílẹ̀, ó ń fídíò ẹ̀ ló ń sọ fún mi pé ó ti yàgbẹ́. Mo ní ó yà sọ kó fọ́, èmi náà ti fọ tiẹ̀ darí. Á dẹ̀ fọ́, n bá mú ṣòkòtò mi wá kí n wọ̀ fún. Ṣòkòtò mi yẹn ni mo wọ̀ fún ọmọ yẹn. Mo ní ó yá dúró kí n fún ẹ ní sweet onígi. Mo rí i pé bó ṣe dúró yẹn kò tẹ́ mi lọ́rùn, kò stand. Àwọn dẹ̀ fẹ́ dáná, fẹ́ sebẹ̀. Mo ní mò ń bọ̀, ẹ sí oúnjẹ, ẹ kó oúnjẹ mi àti ọmọ yẹn. Kò gbúdọ̀ má yóò wá o, kò ń ṣe pé kò gbóúnjẹ, kò ń ṣe pé ó sùn sílẹ̀. Tó ń jẹ́ bá dilẹ̀ lọ́wọ́ yín, ó máa gbà ní kíákíá, ń tiẹ̀ kò ràn yàn. Ẹ kó oúnjẹ wa dáadáa, à ń bọ̀, afẹ́dọ̀ hospital. Eléyìí tẹ̀ ń sọ fún mi pé kí n má lọ tó bá dọ̀la. Mo ní rárá, ọkàn mi ò dúró. Mo ní jẹ́ kí n lọ gba treatment fún kí n wálé. Mo dẹ̀ gbé lọ sí hospital, mo dẹ̀ débẹ̀, wọ́n dẹ̀ ní pé àwọn àdúró. Mo ní rárá o. Mo ní ẹ wò bí mo ṣe múra wá o, pé a kàn máa gba treatment, à ń lọ ni. Wọ́n ní rárá, àwọn máa dá ọdún, ó máa need blood. Mo ní wà ṣọ́ọ̀kì. Ẹsẹ̀kẹsẹ̀ mo dẹ̀ ti pè pé báyìí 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 báyìí, pé wọ́n ní blood. Ó wá ní pé blood bí báwo nǹkan kan. Mo ní ó máa gbà náà nìyẹn àti treatment. Wọ́n dẹ̀ ti ní pé iye kan ní ká kọ́kọ́ deposit ẹ̀jẹ̀ kíní kan kíní kan. Wọ́n dẹ̀ pé lab, wọ́n ti máa gbẹ́jẹ̀ wá. Wọ́n dẹ̀ ń fọmọ yẹn lẹ́jẹ̀, wọ́n fún ní treatment. Nígbà tá a pe daddy àwọn ọmọ yìí, daddy àwọn ọmọ yìí ní pé kí ṣé ó ti pe Precious? Ó ní ó ti block gbogbo nọ́mbà wọn. Daddy ọmọ yìí ní pé ó yá, kó pe mummy Precious. Ó dẹ̀ pe mummy, wọ́n dẹ̀ sọ fún àwọn pé tó bá di àárọ̀ ọ̀la, àwọn máa wá hospital bó lẹ́wà. Wọ́n dẹ̀ júwe hospital, ó dẹ̀ sọ bí tán ti máa bọ́lẹ̀ ní bus stop. Èmi tẹ́ ń sọ fẹ́lẹ̀, ó ti kọ́ ti fóònù pé kán má gbà àwọn 300 ní o. Ó ní àwọn náà ò ní gọra wọn. Nígbà tó dẹ̀ di pé gba treatment yẹn, ẹ̀jẹ̀ yẹn gan ti débi tán ní máàkì ń pé ó máa gbà. Ló dẹ̀ di pé ọmọ yẹn ń ṣe kínní, àwọn dókítà dẹ̀ tó wọ́n attend sí, wọ́n dẹ̀ gbé lọ sórí oxygen. Wájú Ọlọ́run àtìyàn, tí n bá ti mọ nǹkan tó pa Peter, kí ìdájọ́ ké lórí mi, tí n bá ti mọ, kí n lọ lálàáfíà. Bọ́mọ yẹn ṣe give up mi.
Aṣágbà pé Peter ti kú, so padà fẹ́ Precious.
Èmi ò lè fẹ́ mọ́ o, torí pé tó bá yẹn pọ́ fẹ́ jẹ́ ká fẹ́ rà ni, kò ní gbé ọ̀rọ̀ ìwá sí ibi báyìí. Tó bá tẹ̀ tún máa gbé wá sí ibi báyìí gan, ó máa wá settlement, kò ní di ọ̀rọ̀ tó máa fi di orí afẹ́fẹ́ báyìí. And then kò yẹ kó tẹ̀ mí ìbẹ̀ expect pé ó máa gbé ọ̀rọ̀ ìwá sórí afẹ́fẹ́, torí pé àwọn méjèèjì sì jọ kéré bí tá àjẹsí lọ jẹ̀sí, ó sì jìnnà pẹ̀lú gbogbo nǹkan tí ó ń ṣe. And then kò sí nǹkan tó kọ́ mi, mo ò ṣe búburú fún lórí ìgbà tí mo lò pẹ̀lú ẹ̀. Àdàbí tó bá yẹn pé mo ṣe búburú pẹ̀lú ẹ̀, ìdájọ́ òní ké lórí mi. Kò sẹ́ pé tí ó ṣe tán ta bó ṣe délé ní mo fẹ́ lọ jẹun, torí àtàrọ̀ mi ì tí ì jẹun. Àti 4 o'clock láti jí kúrò lọ́dọ̀. Àmọ́ òbí nǹkan tá máa kọ̀ dé bíbáyìí tọkọ̀ máa ṣe nǹkan tó fẹ́ ṣe kájẹ máa lọ náà bá ní alẹ́ ní wọ́n máa bẹ̀rẹ̀ program. Wọ́n á sọ fún mi kókó jẹ́ ká lọ jẹun lọ́dọ̀ ìyàwó bọ̀dá wọn, torí bí bíbà ìṣe rí, bójú òṣè rọ bẹ́ẹ̀bì tí ń ṣe. Mo ní mi ò lè jẹun bíbà pé mi láì bí bíbà yìí ṣe rí àjẹun lọ. Ṣèbá máa gun mọ́tò dé bọ́lá pé ọ̀dọ̀, ṣèbá máa gun mọ́tò dé Ìwó Road. Bí ìyá ìṣẹ̀lẹ̀ wa mú nìyẹn o, ń pẹ́ à ń sá lọ ní o, à ń ṣe kinní kan o, tọ́ máa kíkà bọ̀ mí lójú, tó yọ búlọ́ọ̀tì mi máa nì tọ́ náà máa fi mí nà mẹ́yìn mi. Tó bá dàbí rọ̀, àwọn èèyàn wà ń bẹ́ẹ̀ lẹ́mi pé àwọn kan gan tó wá fún program, àwọn ẹni ẹ ti lọ, àwọn ẹni ẹ sáré padà pé ṣé mo àtìgbà táwọn ẹni ti dé bìbà ìṣá ń pé kí ló fẹ́ sá lọ fún, ń pé àà ń pé tó bá fẹ́ lọ, ṣé wọ́n ti ní lọ látàtà ìgbà tẹ́ kọ́kọ́ wá, mo rí yín bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ wá tẹ bọ́sítà mi ì léyìn mú pa màmá ibo lẹ̀ ń lọ, mi ì léyìn mú. Mo kàn lọ bá wọn tó wà ní ibi ta yẹn tá lọ bá ń pa àwọn ẹni tí ń pọ̀ wá wọn pé mi ìtúrí wọn mọ́ jẹ́ fi pè é padà. Bí wọn náà jẹ́ ṣe dé, ó bẹ̀rẹ̀ sí ní lock mi, ó bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀kọ́ náà bọ̀ mí lára. Ẹ wá nítorí ikú ọmọ ẹ̀ ló ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn fún mi, ló ṣe ń tẹ̀kọ́ náà bọ̀ mí lára, ló ṣe ń lock mi.
Pé kan náà tí mo ti bọ̀ lára rà.
Ibi báyìí tó bó ń kọ́ o.
Ara ọwọ́ ẹ jọ sàdáàdì, mo tún fúnra kùnfin kan ní òun tó ń sọ pé kò náwó fún ìyẹn, baba ńlá rọ ni kó ra SR fún ó kọ́ ni lọ́wọ́lọ́wọ́ ìgan ní nǹkan bí oṣù tó kó tó di pọ́ ọmọ kú, ìyẹn sì fún ní iPhone 8 wà lọ́wọ́ ẹ̀ pé kò lè máa fi bá ọmọ òun sọ̀rọ̀. Ó ti tó iPhone 8 yẹn pẹ̀lú SIM card ló rà fún.
Ṣé kí n lọ gbé statement of account jáde ní send owó sọmọ yín?
Màdàmí, má bí má dà sọ̀rọ̀ tó kẹ̀. iPhone 8 ó sì rà á fún, ó wà lọ́wọ́ ẹ̀.
Ó yá, ká búra lè bí mo ṣe wà yìí.
Ó ní ọlọ́mọ Òun ló ṣe ṣùgbọ́n àlàyé lẹ́ẹ̀kan.
Maria, get out.
Ogun ló ń sin ní kò ètò ń sin níjà.
Ó ti tó, ó ti tó, ó ti tó. Ṣe rí nígbà ó ti tó, Precious.
Sì náà wà.
Ṣé Precious kọ́ ni?
Àbí eléyìí tó ń sáré Maria.
Ó ti sọ wípé ọmọ tẹ́gbẹ́ ẹ̀bí náà ó máa kú sọ́mọ òsèkú. Ó sọ bẹ́ẹ̀.
Mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀.
Àjàbí tá a bá pa Peter nìkan ló kú.
Ẹbí lè pé sọ̀rọ̀ máa tírẹ́sì mi pé tèmi ò bá fẹ́ ọmọ yẹn mọ́pọ̀ ọmọ yẹn máa kú, tèmi ò bá fẹ́ òun mọ́pọ̀ ọmọ yẹn máa kú.
Ìgbà tí mo ní mo sọ bẹ́ẹ̀, ó mọ̀ bọ́ọ̀ tó sọ pé fẹ́ wá sọ nígbà náà lélẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ mo dẹ̀ rí tí mo fẹ́ kó sọ gọ́gọ́, ọ̀rọ̀ ẹ̀ mo fẹ́ kó sọ jáde látẹ̀kọ́. Tiẹ̀ ìgbà wo mo sọ bẹ́ẹ̀, voice note tí mo sọ bẹ́ẹ̀, mo fẹ́ kó gbé jáde sínsìn.
Ọkọ̀ èmi náà máa kọ̀ ni.
Èmi fẹ́ normal call o bọ́ ṣe bó sọ pé record yẹn voice mi ni, ṣe bó sọ pé record voice nígbà tó pẹ́ normal call wo wàá play record yẹn fún wọn. Then iPhone 8 àti SIM yẹn wàá fún mi kó tó kó nígbà yẹn.
Ẹbí ò sọ pé mi fún ẹ.
Wàá fún mi kó tó kó
Ẹbí lè pé kí ló ṣe ẹ̀yìn fóònù tó mú fún mi. Ẹbí lè pé kí ló ṣe Ó wà lọ́dọ̀ ẹnjìníà, mo jẹ̀ ti sanwó.
Bá a mú bẹ́ẹ̀.
Bó bá kówó fún mi, màá fún ẹ fóònù ẹ. Ẹgbẹ́ jáde message tí mo message láàárọ̀, ìgbé jáde náà orí wèrè àbí fúù lèmi, ṣé fúù lèmi?
Tẹ bá fẹ́, mo fẹ́ kẹ́ dáàdì, mo fẹ́ kẹ́ bá mi ṣe kí lorúkọ ẹ̀.
Message àtànà lówó jẹ̀ sọ pé mi rí èmi message láàárọ̀ yìí. Ṣé wèrè lèmi ni?
Orí sẹ́ẹ̀tì àbúrò ẹ̀ ló ti message.
Orí sẹ́ẹ̀tì àbúrò mi, àbúrò ẹ̀ ló ti message.
Ṣé kọ́lá fọwọ́ gbogbo message yẹn sí mi?
Ṣé message ẹ̀?
Ó kú ọjà iṣẹ́ òbí ọjà ni mi.
Orí iPhone 8 yẹn kọ́ ni wọ́n tàbẹ̀ wà tẹ́lẹ̀ ni. Òun ò sí sọ pé
Ẹ nǹkan tọmọ tí yín sọ ẹ̀yìn sọ jáde.
Ó sọ fún mi pé òun àti mọ́mí mi jọ àwọn jọ lẹ̀já pòpọ̀ pé àwọn scam òun nígbà òun work mama lòun.
Ìgbà wo ẹbí lè pé gbà mò ń bá gbogbo ìta láti sọ gbogbo yẹn mọ́ òbí
Lọ mú iPhone 8 yẹn jáde. Ó mú iPhone 8 yẹn jáde. You told me ìwà àti mọ́mí mi jọ lẹ̀já pòpọ̀ pé scam pé work mama lòun.
Lórí fóònù
Ó wà lórí fóònù náà. Go and give the phone. Lọ mú fóònù yẹn jáde sẹ́yìn. Ṣe fóònù yẹn wà lọ́mọ mi bí báyìí? Fóònù yẹn wà lọ́mọ mi bí báyìí.
Fóònù mẹ́rin mi lẹ̀ rí lẹ̀ bí mọ́ mi èjì Fóònù mẹ́rin mi ni o.
Ó mú jáde ń bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. Ó mú jáde nínú ìlú bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. iPhone 8 yẹn ó mú jáde nínú bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. Lọ gbé báàgì wa.
Lọ́wọ́ ẹ̀ tànà kọ́ sọ́bẹ̀ ló wà.
Báàgì tó gbé síta ń bẹ̀rẹ̀ lọ gbé wá. Òun kọ́ nìyẹn ni. Òun kọ́ ló wà ní báàgì.
Ó yá.
Lọ gbé báàgì yẹn wá ń bẹ̀ yẹn. Báàgì tó gbé síta lọ gbé wá. Kò sọ kò yé parọ́ wèrè kan.
Mo ti gbọ́.
Okay now, kí lẹ ló ṣe?
Bàmí àmúkí o.
You are okay now.
Àmúkí o, kò sí nǹkan tó ṣe mí o. But gẹ́ yìí ó dé mi mọ́lẹ̀. Ó dé mi mọ́lẹ̀ for real. For real ni. Torí pé a máa wà nílé.
Kí ló ṣe bàbá? Ó wà okay now.
Àjàbí tí bá ṣe prẹ́sọ̀tì. Màmá àjàbí tí bá ṣe prẹ́sọ̀tì.
Gbogbo
Màmá àjàbí tí bá ṣe búburú sí ẹ.
Ẹ wo.
Àjàbí tí bá ṣe búburú sí ẹ o.
Ẹ̀gbọ́n rẹ̀ yìí ó máa ń nà ní.
Lórí ọ̀rọ̀ ẹ̀.
Nítorí ọ̀rọ̀ ilé.
Àjàbí tí bá ṣe búburú sí ẹ o.
Ṣé kìí ṣe pé tó bá ti mú nǹkan ni wọn?
Kí ni kò mú kan?
It's not about smoke.
Àwọn ọlọ́pàá ti ní pé mo smoke. Àwọn ọlọ́pàá ti sọ̀rọ̀ sọ̀rọ̀ ọwọ́ fẹ́ fi smoke yẹn ẹ̀mí sọ pé lè máa pa yín.
Ó sọ bẹ́ẹ̀.
Ẹ ṣépè fún mi. Wọ́n sọ pé tí wọ́n bá fojú ẹ̀yìn á fẹ́ pè fún mi. Ọ̀rọ̀ ni mo sọ. Ẹni
Àti tó ti ṣe látẹ̀yìnwá ẹ̀ sọ́mọ̀.
Máa pé yóò máa lu àdá sí ìyá tó lọ́wọ́ kó máa pàyà òun. Àdúrà gbà tó bá wà lára ẹ̀, àwa dọ̀bálẹ̀ mọ́ èmi má bínú.
Àdàbí o. Àdàbí o.
Ẹ náà ẹ ṣépè fún mi, mo dẹ̀ sọ fún mi pé
Èmi náà kúkú fẹ́ràn yín.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ wù ní tó ẹ lè sọ fún mi pé kí.
Ẹ ṣe o, ẹ ṣe o, ẹ ṣe.
Ń bẹ ìjà.
Ẹ jọ.
Ọkùnrin yóò kọ́ lọ́wọ́ kèmí.
Madam, sẹ́ni pé mo fi yín lẹ̀ tí ẹ ti dára tẹ́ fẹ́ dá.
Má bínú sá o.
Ẹ ṣeun. Mama, bàbá Precious nǹkan?
Ah, iṣẹ́ Àgbẹ̀kọ̀yà ni wọ́n. Wọn kì í ráyè láti fi ọ́fíìsì wọn lẹ̀. Àwọn dẹ̀ lọ̀gá. Abẹ́òkúta ni wọ́n ti ń ṣiṣẹ́.
Àgbẹ̀kọ̀yà máa ń lóògùn.
Ó yà mí lẹ́nu o. Kọ́lọ́.
Bàbá ilé náà kọ́?
Èkìtì náà wà.
Àwọn náà wà láyé?
Bẹ́ẹ̀.
Wà láyé.
Ẹ, ọmọbìnrin Zainab yìí kò jẹ́wọ́ tán.
Mo fi tán jọ dì í.
Gbẹtúgbẹtú yìí ọmọ sí.
Mi ò mọ̀ pẹ̀.
Ṣùgbọ́n
Wà pé àpè nọ́mbà.
Mama Precious, mo bá yín dúpẹ́.
Sá. Olúwa ṣé o.
Bá yín dúpẹ́ fọlọ́run.
Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé.
Tí kì í ṣe pé wá tẹ wá bí ọ̀dọ̀ asíndẹ̀ lájúwe fún yín.
Náà mo dúpẹ́.
Ẹ ti wù wá kọ́mọ yín ó wà lọ́dọ̀ àsìndẹ̀, ṣùgbọ́n ọlẹ́dàá yín àti ti bàbá rẹ̀ àti tiẹ̀ ní ọjọ́ mẹ́wàá wà lọ́dọ̀ àsìndẹ̀. Gbogbo tó ṣẹlẹ̀, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, ìkẹyọ̀ kan ló ṣẹlẹ̀. Ìkẹyọ̀ kan tó ṣẹlẹ̀ ni pé communication break. Kainji Dam ti ń supply iná, power kìíní, national grid ó ní fault. National grid lélẹ̀ ìní supply owó fún yà, ìní supply owó fún ilé náà. Issue wa ṣẹlẹ̀. Issue tó kọ́kọ́ ṣẹlẹ̀ ni pé mama is very comfortable wípé ọmọ àwọn ń ṣe yahoo torí wọ́n ń rówó ń bẹ̀. Màmá àti ọmọ yìí, wọn ní problem láàrin ara wọn rárá nígbà tí ó jẹ́ pàkáǹtì màmá ìní fi ń gbowó. Ìgbà tó change account tí ò lọ account màmá mọ́, tó lọ open account mi, Àárín àwọn méjèèjì bẹ̀rẹ̀ sí ní crack díẹ̀díẹ̀. Àárín yẹn crack débi pé kíní yìí kò sí inú ilé tẹ́lẹ̀. Nígbà tí òun náà wò pé kìí sọkùnrin ló kúkú wá fẹ́ tẹ́lẹ̀ náà, òkú sì fẹ́ yahoo ló kúkú fẹ́ fẹ́ tọrọ ọmọ yahoo, ọmọ fún lówó, nítorí owó tó ń fẹ́ náà yóò sì á máa lo ìyá rẹ̀. Tọ́ ọ̀yá o, ò lò ìyá rẹ̀ mọ́ láti òní lọ o. Ó sì fẹjọ́ sun àwọn èèyàn tí wọ́n jọ ń fa, tí wọ́n jọ ń fà, torí pé bí ṣe ń fa nǹkan, ilé náà ń fa nǹkan, wọ́n jọ ń fa oríṣiríṣi nǹkan, because obìnrin tó bá wà ní right sense, tí ò fa nǹkan kan, tí ò ní problem mentally, kò ní sọ pé ọ̀sọ́kùnrin kankan ń ta mọ́ ju yahoo lọ. Kleptomaniac ni, disease kan ní jẹ́ bẹ́ẹ̀, kì í so lè. Irú ẹni bẹ́ẹ̀ bọ́ bá ní gbogbo studio yìí, yóò sì tún máa lé microphone kí kóun fẹ́ jì mú. Sẹ́yìn náà faramọ́ bẹ́ẹ̀ mọ̀mọ́ pé bó ṣe rí nù, ẹ faramọ́ pé ó lè Zainab.
Ẹbí mi mò ń pè lólè yẹn, ó lé ní.
Sẹ́wọ́n ọmọ tó bá ti yọ lè bẹ́ẹ̀ yẹn á wà desperate. Gbogbo títà ìpín ọkọ ló ṣe nǹkan kékeré lélẹ́ inú tó lè ṣe. Ọmọ tó bá ti desperate bẹ́ẹ̀, inú tó lè ṣe nǹkan kékeré ni. Sẹ́wọ́n bí Zainab ṣe yọ lè, òun àti ìyá ọkọ yìí ní ẹjọ́ wá láti ibì kan náà, ó lè jọ ní ẹ. Ìyá wa tó jókòó yìí, ó lè ní ẹ. Wọ́n sì fẹ́ waste ayé ọmọ wọn nítorí ojú kòkòrò. Nígbà tí ọmọ yóò kí yín náà, ọ̀rá Láǹkó rẹ̀ ni, ìyá ọkọ rẹ̀ já Láǹkó rẹ̀ ni, torí ọmọ tí bá ń ba ayé èèyàn jẹ́ kú ni wọ́n ń pè ní yahoo tí ń ṣe alọ́nilọ́wọ́ gbà, oníjìbìtì, olè. Ṣé àwọn tí ó ń kó èrè wọn yẹn, ṣé wọ́n sì máa ṣàdúrà fún pé kó lẹ́yìn? Ṣé wọ́n sì máa ṣàdúrà fún kébì rẹ̀ kóbì rẹ̀ jèrè ẹ̀? Ṣùgbọ́n ẹni kọ́ ọmọ kọ́ iṣẹ́ alumílíọ̀nù, ọkọ̀ kò fi ṣiṣẹ́, ó tún kọ́ mi kò fi ṣiṣẹ́, ṣùgbọ́n ó ṣe yahoo, ṣùgbọ́n ẹ̀ ń gbó.
Ẹ ṣeun. Lórí ọ̀rọ̀ Precious àti Zainab, ẹ jẹ́ ká fìdí ẹ̀ gúnbì kan. Precious, gẹ́gẹ́ bí a ti sọ lẹ́ẹ̀kan, ọmọ yẹn ó ti lọ, ṣùgbọ́n o ní fóònù kan tó rà fún, o fẹ́ gbà á fine, ó dẹ̀ ti ní òun tún ṣe lọ́wọ́, tóun bá ti tún ṣe tóun máa fún ẹ.
Ó mú fún yẹn débi báyìí lálẹ́ náà.
Kò mú fóònù débi. Ẹ máa gbọ́ káyọ̀tì, a ní case mi ta tó fẹ́ ṣe. Ẹ jọ̀ọ́ màmá, ẹ jọ̀ọ́, a ní case mi ta tó fẹ́ ṣe now. Ẹ lẹ́ lọ ọ̀dọ̀, ẹ lọ bí ṣọ́ọ̀ṣì méjì kan, ẹ mọ̀ bí àbí tí wọ́n sọ pé wọ́n ṣiṣẹ́ kan sódò, àbí ṣé ẹ lè mú wa débẹ̀? Ogun State, Nàìjíríà, Ogun State súnmọ́ wa, fine. Lọ́dọ̀ tí yín yẹn, ká lè mọ̀, torí ẹ̀ ń fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ní iṣẹ́ tó rìn sódò yẹn ló ṣokùnfà bó ṣe ń ṣe ìyá, àbí ẹni tó bá ẹ ṣiṣẹ́ yẹn gangan, ṣé o dá mọ̀? Ó mọ̀ pé òun ló ṣe ẹ̀yọ́nú fún ọ.
Tí n bá yọ ọmọ dá wọn.
Ó mọ ibi tó ń gbé?
Mi ò mọ ibi tó ń gbé.
Fóònù ẹ̀ ń kọ́?
Orí sim tí mò ń lò, Glo sim yẹn, òun ló ba ayé sim yẹn jẹ́. Ẹ jẹ́ mọ̀ pa iPhone, orí fóònù ní nọ́mbà máa ń store sí, kò kí ń store sórí sim. Ó jẹ́ ti bá iPhone yẹn jẹ́. Ibi tá a mú lọ tẹ́ni ẹ fẹ́ túnṣe ẹni ẹ náà òun ò rí fóònù mọ́. Kò jẹ́ sí nǹkan tí mo fẹ́ ṣe sí i.
Ta ló mú ẹ mọ̀? Ta ló mú ẹ mọ̀ ẹni yẹn?
Ṣé onífóònù?
No, ẹni tó bẹ́ẹ̀ ṣiṣẹ́ pineapple yẹn.
Àná ni yẹn máa ń rajà lọ́dọ̀ mi, lájọ máa ń sọ̀rọ̀. Òun ni mo fi mọ̀ wọ́n láti gbà yẹn ni mo fi rí wọn later.
Níbo ló láwọn ń gbé?
Èmi ò béèrè where about wọn tó yẹ, kò sí nǹkan tí mo fẹ́ fi wọ́n ṣe.
Ah, n tó fẹ́ fi wọ́n ṣe, n tó fẹ́ ṣe adóru iṣẹ́ yẹn. Lórí iPhone yẹn àbí?
Ẹ nà,
Ẹ dá iPhone yẹn kọ́?
Àná ibi tó mú lọ.
Tí bá iPhone yẹn ṣì wà lọ́wọ́ ẹ?
iPhone yóò ti lọ gbà lọ bọ̀dá mi o.
Ok.
Ó ti lọ gbìn ìyẹn kọ̀ọ̀kan.
Ẹ máa gbọ́, àwọn tó ń lo iPhone ti sọ̀rọ̀, nọ́mbà yẹn wọ́n ní iCloud ẹ̀ ń kọ́?
Ẹ àbúrò ẹ̀ náà ló bá mi ṣe iCloud, Akíndélé Akíndípẹ̀ John, òun ni ó
Kò sí wàhálà, John máa wọ.
Ok, kò sí wàhálà. Tí a bá ti login iCloud yẹn sórí another iPhone, ó máa gbé gbogbo data yẹn. Kí ló kọ ẹni tó fi save ẹ̀?
Ṣé mo lè rántí ṣá?
Tó bá tá bá login iCloud yẹn, mo dá nọ́mbà yẹn mọ̀.
Torí nọ́mbà ẹ̀, orúkọ tó lò lórí WhatsApp, òun mo fi store ẹ̀.
Kí lorúkọ?
Ẹ̀rí kinní kan ṣá.
Ẹ̀rí.
Ẹ̀rí kinní kan ní.
Ok, kò sí wàhálà. Ṣẹ́rí, a fi a jẹ́ kí ètò Precious àti Zainab, a fi kọ́ máa sí báyìí, kí a wá gbégbèsè, torí ibi táwọn mọ́mì Precious àti àǹtí ẹ̀ tí wọ́n láwọn lọ ilé ìjọsìn tán sọ pé iṣẹ́ tí Zainab lọ ṣe ń ló ṣokùnfà bí Precious ṣe ń ṣe. Á débẹ̀, á fi ìdí òdodo yẹn múlẹ̀, á tètè wá ṣèwádìí láti rí nọ́mbà ẹni tó ṣiṣẹ́ pineapple yẹn fún Zainab, tá a bá ti ṣiṣẹ́ yẹn, tá a bá ti rí wọn, ó ṣeé ṣe kó jẹ́ pé òun àwọn tó mọ
Àti dé olùrànwọ́.
Wọ́n mà ti lọ rẹ̀, àwọn tó mọ iṣẹ́ tán fi, àwọn mọ iṣẹ́ tán ṣe parí sí pineapple. Tó bá yẹ pé yẹn ló ń ṣe n tí ń ṣe o, tí ì ṣe pé n tí ń mú o, á tẹ̀sẹ̀ bọ̀. Ṣùgbọ́n Zainab, nọ́mbà rẹ̀ ń kọ́? Tó bá jẹ́ pé a sọ̀rọ̀ níjọ́ Friday, ò ní wá, kò dáa.
Mo ṣe gbà tọmọ mi kú, mo ráyè lọ síbi iṣẹ́, so mo tún ṣẹ̀ṣẹ̀ resume síbi iṣẹ́, mo ò lè sáré parí ibi iṣẹ́ jẹ bẹ́ẹ̀ yẹn. Òun ni mo fi ní tó bá ti di week yìí, mo máa wá. Mo rọ bá wọn pè mí, mẹ́mi lọ pè. Gbà tí mẹ́mi gan pè mí gan, mo ní irọ́ ni, pé kí ni nǹkan tá à ń fà tó le tó yẹn nípa àtijọ́ tọmọ ti kú, kì í ṣe pé bóyá anybody pè mí lẹ́yìn ìgbà tó mọ́.
Mọ́mí Zainab náà làwọn náà ò ní nọ́mbà yẹn, wọ́n láwọn náà ò ní nọ́mbà yẹn mọ́, wípé fóònù tí ó fi pe àwọn, wọ́n láwọn ò store, àwọn ò dá mọ̀. Wẹ́ a máa pè ẹ́ ká lè tètè ta ẹ̀yin ẹ ṣiṣẹ́, ẹ pé àbúrò yín yẹn, pé àbúrò ẹ kó login iCloud yẹn, ká wo nọ́mbà yẹn, ká wá pe ẹ̀rí ìṣubú náà dá nọ́mbà yẹn mọ̀. Ká pe ẹ̀rí, ká dẹ̀ ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ ti gbọ́, á tẹ̀síwájú ní ọjọ́ wo ni wàá rí àbúrò yẹn?
Máa bá sọ̀rọ̀.
Ẹ bá sọ̀rọ̀ lálẹ́ yìí, ká lè ṣẹlẹ̀. Tá bá ti rí nọ́mbà yẹn, ẹ̀yẹn jẹ́ ká mọ̀ by ọ̀sẹ̀ tó ń bọ̀, ká lè tẹ̀síwájú lórí ẹ̀, ká dẹ̀ mọ̀gbà tí a lọ sáwọn ilé ìjọsìn yẹn. Ṣùgbọ́n mọ́mí Zainab, tá a bá ti fẹ́ lọ bẹ̀, á pè yín torí yóò ṣojú Yóò ṣojú ẹ̀yin, yóò ṣojú àwa náà, tí wọ́n fi tá a fi lọ sí chọ́ọ̀chì yẹn, tí wọ́n sọ pé iṣẹ́ tí Zainab ṣe ìní ń da Precious láàmú.
Omi ò mọ̀ bí ó bá kó nọ́mbà yẹn.
Tí ẹ ti gbọ́, ẹ ṣe ẹgbà eléyìí náà kẹ́ tó máa lọ. Mo ti ṣe handover o, handing over gbẹtugbẹtu àti gbé fún wọn o.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kánkán. Subscribe button ní ẹ máa bá mi tẹ̀, òun ló máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko, àtẹ́lẹ̀ tó ń bẹ lókè òkun o. Ẹ máa ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o. Nípa ìfẹ́ Elédùwà, ire ló tún padà bá yín o.